ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. Lẹ́yìn tí a dáwọ́pẹ́ fún Allah, a ṣe الصلاة fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ládàá asọ́látù náà kó máa bá àwọn ará ilé Ànábì àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí ó fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, a máa tẹ̀síwájú nínú àlàyé tírà Umdatul Ahkam lil-Allamati al-Maqdisi alayhi rahmatullah, eléyìí tí a ti ń bá bọ̀ láti bí bóyá yóò máa súnmọ́dún kan àbí yóò máa lé lọ́dún kan, tá wá ṣẹ̀ṣẹ̀ ń dé báàbù sífàtí salati nabiyyi sallallahu alayhi wa sallam. Ń bẹ̀rẹ̀ lọ́lọ́ ní a kéúdé ṣáájú kó tó di pé a bẹ̀rẹ̀ oṣù Ramadan. Kọlọmọṣà gba ìgbìyànjú oníkálukú wa nínú oṣù náà. Àwa bẹ̀rẹ̀ Ramadan, àwa dá ẹ̀kọ́ Umdatul Ahkam dúó látara iṣẹ́ Ramadan. A máa wá bẹ̀rẹ̀ lé ní padà náà ní àmìràn ọba wa subhanahu wa ta'ala, ìgbìyànjú kálukú wa ọlọ́mọṣà àgbà lẹ́sìn lọ́wọ́ wa, ojú kòkòrò kálukú wa lórí ọ̀rọ̀ mímọ́ ọlọ́mọṣà fi wá ṣe kòńgẹ́ o. Sífàtì sọláàtì nàbí a ti bẹ̀rẹ̀, a ti kí àdífì bí yóò ti fẹ́ tó bóyá méje àbí mẹ́fà bí n bá ti ń wòye. Àmá wá ní gbádìfì tó tẹ̀lé, kí ló fà pẹ̀lú ìdí? Ìdí ni pé látìgbà tá a ti dúó, mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ ilẹ̀ ní ṣe mọ̀rọ̀jà, ẹlòmí ò ní mọ bó la ti ń bọ̀, ẹlòmí ò ní rántí mọ́. Ẹnu gbọ́ àwọn tọ́lọ́n sì ní kí wọ́n máa kẹ́kọ̀ọ́ látara kíní iná àti gbogbo àwọn bàbá wa náà tán máa ń wá jòkó, ọ̀pọ̀lọpọ̀ náà ní ìntànpèlé èèyàn ó ti ṣe wọn ló nígbàgbé lọ́mọ ànábì Ádámọ̀. Ìdí nìyẹn la fi bẹ̀rẹ̀ sífàtù sọláàtì nàbí láti bí hadithi àkọ́kọ́ rẹ̀ padà. So ní yóò wá jẹ́ pé akànfẹ́ ṣe muraja'a ma sabaqa darsuhu. Ńgbà bá wá parí muraja'a, bóyá bá rí parí lénìí, ńgbà tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ̀ṣẹ̀ máa wá bá kí wá lọ padà nígbà tí máa ń ṣe àlàyé Àwọn ahadith Umdatul Ahkam. A ṣe báyìí torí ipò nígbàgbé ni wá. Báhù kan sí bẹ inda nuhat lọ́dọ̀ àwọn onínáhù. Báhù ni wasababa al-khilaf bayna al-madrasatayn. Báhù ni tó sì dá ìyapa inú lẹ̀ láàrin àwọn onímọ̀ àgbà ilé ẹ̀kọ́ àgbà méjì kan min al-madaris an-nahwiyya, inú àwọn ilé ẹ̀kọ́ bí tán ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ náhù, àwọn madrasatul Basra wal madha wal Kufa. Ẹ̀kọ́ àwọn méjì náà láti mọ̀ pé wọ́n ìgbà fúnra wọn. Àwọn agbé báṣù kan wá pé limadha summiya al-insan bil-insan, limadha summiya al-insan bil-insan, aw àbíká pé báyìí, ma aslu shiqaq laf al-insan, pé al-insan níbo náà ti lọ rí mú wá? Ṣe pé al-insanu láti ń pè ní èèyàn, àbí? Àwọn ará Basra àwọn wá ní summiya al-insan bil-insan wa aslu ishtiqaqihi min an-nisyan. Min madha? An-nisyan. Pé ìpìlẹ̀ insan nìsíyànù gangan ní lábùdùn nípìlẹ̀. Kí túnmọ̀ nìsíyànù? Ìgbàgbé. Píṣò àti bí nìsíyàn náà ti wá ń ṣe àwọn al-i'lal náà ń kọ̀ lábà kíní kan, náà ń gbé kíní kan síwájú, pé nìsíyànù ló wá di insan. Nìsíyàn olórí gíní o, ibẹ̀ náà ti mọ́ ìsàn. Pé wọ́n nítorí ẹ̀lẹ́ ṣe rí pé àdámọ̀ ọmọ ànábì àdámọ̀ ní pé àìpẹ́ tààfi mọ́ ṣe kíní, tààfi mọ́ gbàgbé. Ń táwọn ará bá sọ́ra wínú kákan wọn wọnú ọbẹ̀ ojú, àmọ́ ńgbà tí síbẹ̀ wọn já wọ ẹgbẹ́ kejì náà. Àwọn àfáà Kúfà àwọn náà ágíù tí wọn náà pé àwọn ò gbà, àwọn kọ́ kò sí ìbáṣepọ̀ láàrin ìsán nìsíyàn. Nìsíyànù yáwù bẹ̀ ń bulẹ̀ sọ́sí. Àwọn yóò náà dáhùn pé a ti kọ̀ lábà rẹ̀ ní ìbẹ́ni pé Hamza ti wà níwájú ìsán. Wọ́n ṣá agiu. Àwọn wa ní lọ́dọ̀ tàwọn tábàwò ìsán, wọ́n lárí pé harufu mẹ́ta kan bẹ a lè pè nípìlẹ̀. Ins, which is alif, nun, wa madha, wa sin. Bí alif àti nun bẹ, àwọn lè ní nǹkan wà záídà. Pé so aslu gangan ni pé alif, nun àti sin. Ara ẹ pé tọ́wá ní ká wo kí ní ìpìlẹ̀ bí tán ti lọ rí yọ ìsánù wá, ńlá ní láti bí al-uns, alif, nun, sin. Kí ara ń pè ní onusu? Ìmọ̀ bá ti tú yóò bá rẹ̀ o, àmọ́ kí n ṣàlàyé. Ó ní pé ń jọ tí ṣe pé àwọn Yorùbá mọ́ pé kíní kan ní ayùn, àbí wọ́n ní ayùn yúnyàn. Ṣe pé ayùn ní bí yóò bá rí yàn tí yẹn kàn dá wà, àbí yàn ti mẹ́nìkan ẹ̀wà rẹ̀ ni ó mọ́ ẹwà fẹ́ dàbí ẹni tí ń dágbé, àbí ní sí kankan ẹwọ nú mọ́sálásí bójú tóbi tó yìí, káwá tí ó gbólẹ̀kùn ká ti wíńdò káwá fi ẹnìkan sínú bẹ̀. Ṣe pé ayùn ó mọ̀ yún pé èmi nìkan mo wà nú bí ẹ̀sìn Ọlọ́run jẹ́ pẹ́ fún bàbá, èmi nìkan mo wà nú bí ẹ̀. Wọ́n ní ìpìlẹ̀ ibi tán ti yọ ọmọnìyàn wá nù, pípọ̀ ọmọnìyàn lẹni tí máa ń wá ta ni òun máa bá najú, kìí ṣe bí nìsíyànù níbi tán ti mú wá ní kíni al-uns, ẹni tí ó fẹ́ràn kó máa wà pẹ̀lú àwọn èèyàn. Meanwhile, al-allamatu Ibn Khaldun nínú muqaddima wọn, àwọn náà wá sọ kìíní kan, a ní al-insanu madaniyun bit-tab', al-insanu madaniyun bit-tab'. Ọmọnìyàn naturally bá ti dá ní pé kò gbọdọ̀ mọ́ dáwà o, àfi kó máa bẹ pẹ̀lú kíní, pẹ̀lú èèyàn. Bá ti dọ́mọnìyàn nù, kò lè dáwà.
Kódà kò lè mọ jẹ́ pé òun kan dá ronú náà ní ẹbá rẹ̀ tí mọ́ ń kílè mọ́ pé ẹ̀wọ̀n kan èmi kàn mọ́ dá sí gbogbo nǹkan mi, irọ́ ni òun. Bá ti dá ọmọ nìyàn ni pé kódà wọ́n bá ń gbé kinní kan lọ, ọtí ń gbé lọ, ọtí ń gbé lọ, wọ́n nìkan lọ ń dá sí, ọtí ń ṣe lọ. Bó bá dá nìkan bù ọ́ọ̀rí rẹ̀ pé á mo ti nídìí èèyàn kan gbọ́dọ̀ sọpọ́ọ̀tì mi bí kinní yìí, mo ti nídìí èèyàn kan. Àdámọ́ bá ti dá ọmọ nìyàn nù. Ala kulli hal, ní tó gbé wá lọ́bẹ̀ wọn kí wọ́n ta fẹ́ kí láàárọ̀ ikọ̀ yíò àwọn kí wọ́n kíláàsì ní akàn yà síbẹ̀ láàárọ̀ yìí ni. Níbi a ti ń bọ̀ gangan ni pé onígbàgbé oníkíní lọ́mọ ànábì Ádámà. Ìyẹn ìdí nìyẹn láàfi bẹ̀rẹ̀ mọ̀rọ́jà wa padà láti hadithi tá kọ́kọ́ kí lábẹ́ sífàtú salati annabiyyi sallallahu alayhi wasallam. Hadithi tá fi wá bẹ̀rẹ̀ náà hadithi Abi Hurayrata radiyallahu ta'ala anhu. A ma wá wí lọ náà rí ọ̀rọ̀ tí kìí ṣe tọ́lọ́run, tí kìí ṣe tànábì, Ọlọ́run dákun má jọ̀ọ́ tẹnu wa jáde o. Ọ̀rọ̀ ìfẹ́nú àfáà tí ń bá ń ṣe wáàsí òní kọ̀kọ́ dáná, àwọn agbọ́wàsí náà sì dáná, àfọ́ oníwàásí ó tún wá dáná látara àwọn agbọ́wàsí náà tán dáná tẹ́lẹ́pọ́nà pọ̀nù. Ìdínú láti wọ́n bẹ lọ́n gbogbo ìgbà, Ọlọ́run dákun má jẹ́ asọ́fẹ́nú o. Èmi náà wú báyìí, mo sì wí bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó bù mí lọ́wọ́ ẹ̀wò. Ọlọ́run dákun má ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo dábàá máa wíyà yín, Olúwa má ṣàjò ṣe déédéé. Qala Allah, qala rasuluhu, qala sahaba.
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. باب صفة صلاة النبي صلى الله عليه وسلم. عن أبي هريرة رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا كبر في الصلاة سكت هنيئا قبل أن يقرأ.
Sakata hunayha.
سكت هنيئا، سكت هنيهة قبل أن يقرأ. فقلت: يا رسول الله، بأبي أنت وأمي، أرأيت سكوتك بين التكبير والقراءة، ما تقول؟ قال: أقول: اللهم باعد بيني وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب، اللهم نكني من خطاياي كما ينقى الثوب الأبيض من الدنس، اللهم اغسلني من خطاياي بالماء والثلج والبرد. عن عائشة رضي الله عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يستفتح الصلاة بالتكبير والقراءة بالحمد لله رب العالمين، وكان إذا ركع لم يشخص رأسه ولم يصوبه، ولكن بين ذلك، وكان إذا رفع رأسه من الركوع لم يسجد حتى يستوي قائما، وكان إذا رفع رأسه من السجدة لم يسجد حتى يستوي قاعدا، وكان يقول في كل ركعتين التحية، وكان يفرش رجله اليسرى وينصب رجله اليمنى، وكان ينهى عن عقبة الشيطان، وينهى أن يفترش الرجل ذراعيه افتراش السبع، وكان يختم الصلاة بالتسليم. عن عبد الله بن عمر رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم كان يرفع يديه حذو منكبيه إذا افتتح الصلاة، وإذا كبر للركوع، وإذا رفع رأسه من الركوع رفعهما كذلك، وقال: سمع الله لمن حمده، ربنا ولك الحمد. وكان لا يفعل ذلك في السجود. عن ابن عباس رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أمرت أن أسجد على سبعة أعظم، على الجبهة، وأشار بيده إلى أنفه واليدين والركبتين وأطراف القدمين. عن أبي هريرة رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا قام إلى الصلاة يكبر حين يقوم، ثم يكبر حين يرفع، ثم يقول: سمع الله لمن حمده، حين يرفع صلبه من الركوع، ثم يقول وهو قائم: ربنا ولك الحمد.
طيب، هذه الأحاديث Àwọn àhàdífì yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ni a ti ṣàlàyé sẹ́yìn. Àwa ti la kàn fẹ́ sáré ṣe kí la pé mùrọ́jà, kákan ṣe revision, ká revisit àwọn tá ti kàtẹ́ ṣiṣẹ́ kọ́ sẹ́yìn. Atárabẹ̀ àwọn àmọ́ ṣe nasiha pé fẹ́kùnrẹ́rẹ́ àwọn àlàyé àwọn àhàdífì tá fẹ́ ké yìí, àwa tá bá láǹfààní ká padà gbogbo àwọn dùrúsù yìí láńgbìyànjú àti mọ́ rìkọ́dù, ó sì wà lórí íńtánẹ́ẹ̀tì, ń bẹ lórí YouTube, ó sì ń bẹ lórí The Voice of Truth, ká lórí Facebook báwọn, ká padà lọ́bẹ̀ ká wá lọ ṣe mùrọ́jà àwọn àhàdífì náà, torí gbogbo ẹ̀ tí n bá gbàgbé àwọn àdífì kanú ẹ̀ gan fẹ́ gbà wá níjòkó bí mẹ́ta àbí mẹ́rin. So àwọn àlàyé àtàwọn fawaid ilmiya azima ó ti kún sínú àwọn ìjòkó. Àmọ́ lè ní nunabbih faqat wa nushir ba'da isharat, a kàn máa pàkíyèsí lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni. Hadith Abi Hurayrata radiyallahu ta'ala anhu, afẹ́fi ṣàlàyé bóòlà nábì tí máa ń kírun sallallahu alaihi wasallam. Ṣẹ̀pá ti ké fúnra wá jọ́ta bẹ̀rẹ̀ àwọn àhàdífì pé ìmọ̀ràn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam fún wa ni pé sallu kama ra'aytumuni usalli. Anábì ní ẹ máa kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí pé èmi náà máa ń kírun. Ẹ máa kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí pé èmi náà mo máa ṣe kírun, mo máa ń kírun. Wabtulina fi hadhihi albilad. Àdánwò kan bá wa nílẹ̀ Yorùbá yìí pẹ̀lú àwọn tí wọ́n kàn máa bọ́ta máa sọ̀rọ̀ bi ghayri ilm, láì ní kẹ́kọ̀ọ́ mímọ̀. Tẹ́ pọ́kùnrin kan jẹ́nu àwẹ̀ iná kọ́, ńgbò ó dá wàhálà alẹ́ síra rẹ̀ lọ́rùn. Ó dá kí mo pé ó dá wàhálà alẹ́ sí ara rẹ̀ lọ́rùn. Ó ṣe bóhun ó mú jẹ bọ́gá àwọn nínú ìbàjẹ́, ọ̀gá wọn nínú ká dá omi tó ti tòrò ká dàrú. Ó ṣe bí bọ́gá wọn ti máa ń domi tó tòrò rú, òun náà lè dàrú ẹ̀ kó wọn mú jẹ gbé. Tó ń gbọ́ta pé kò sí tí ń jẹ́ kàfárọ̀ fẹ́ni tí ó bá máa báyàwó rẹ̀ sùn lọ́sàn Ramadan. Ó wá múra kankan lórí ẹ̀. Sẹ́nígbò wá sọ̀rọ̀ tán, ó mọ̀ bú lọ́wọ́ o. Ó mọ̀ kébi tó bá wà, òun náà mọ̀ kábàámọ̀ pé yé mo sì wá sí irú eléyìí. Tẹ́ pé ó ti pẹ́ tí kálukú kà tí máa ń sọ̀rọ̀ ẹ̀sìn bó ti wù ńlẹ̀ Yorùbá yìí látọ̀dún tó ti pẹ́ ni. Kó tó wá di pé recently àwọn èèyàn wá kóbò wọn pé wá, ẹ̀yin kọ́ lẹ́nu Islam, bá bá yín sì kọ́ ló ní Islam. Bó bẹ́ẹ̀ ṣe wà entitled sí Islam làwọn náà ṣe wà entitled sí, ẹnì kò níjọ ẹnìkan lọ. Bàbá yín jẹ́ mùsùlùmí, bàbá tiwa náà sì jẹ́ kí ni, ó jẹ́ mùsùlùmí. Bàbá yín wá já àfáà, kò túmọ̀ sí pé ẹ lè mọ́ ṣe tó bá wù yín pa Islam. Àwọn èèyàn bá kóbò èyí òun lòun náà wá wò pé ayé mi náà ọ̀hún gbọ́ Ọlọ́run wá bá wa mú yíò, Ọlọ́run bá wa dé yíò mọ́bì kan pé ìwọ gbogbo wàhálà tó mọ́ ń dálẹ̀ lọ́dọọdún tọdún ní ọ̀ní rí dálẹ̀, Ọlọ́run sá dé mọ́bì kan. Àwọn ń bẹ lẹ́nu bẹ́ẹ̀, àwọn èèyàn wa làwọn bá ń dunnú pé amọ̀dúgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ramadan ọdún ní èyí, amọ̀dúgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó mọ̀ wá lálàáfíà. Bẹ́ẹ̀ lèmi ti ń rò pé èyí tẹ̀ sí wí kìíní kẹsì mọ́ wí sì dáa. Tọkùnrin èmi tí ẹ̀ sí bó yíò ló lè gbádùn lẹ́ẹ̀kan náà tó lè dìde àṣíbàǹkọ́ bí ìtàn wí ti dìde nu. Wọ́n bá ní kò sí tí ń jẹ́ kàfà. Ó níbi tí ń lọ́mí ọ̀rọ̀ wọn, àwọn èèyàn wá kóbò. Adúpẹ́ fọ́lọ́run pé wọ́n kóbò. Adúpẹ́ fọ́lọ́run páwọn afáàlẹ̀ Yorùbá wọ́n sì kí ni, wọ́n dìde. Àmọ́ nú ọ̀rọ̀ ló wá tún chíìpù ọ̀rọ̀ kan in, èmi ò tí ẹ̀ mọ̀ pé wí yìí. Níbi a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀lẹ́nìkan wá pè wọ́ orí ìjókòó náà pé a ó sọ̀rọ̀ báyìí náà, ẹ̀ clarify rẹ̀, kí ló wí? Wọ́n ló tako hadith pa Nábì ní sallu kama ra'aytumuni usalli. Pa Nábì ní ẹ máa kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí rí pé mò ń kírun. Ó ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Hadith wọn ò rí bẹ́ẹ̀, irọ́ ni. Ní jẹ́ ẹ máa kírun gẹ́gẹ́ bí bá ṣe ń kírun. Subhanallah, subhanallah. Tó àmọ́jàmá abẹ́ hadith òní gbogbo ẹ̀kọ́ tá abẹ́ kọ́ yìí wá, abẹ́ ẹ̀pá afẹ́ máa kírun gẹ́gẹ́ bí Ànábì ti kí. Ẹjá tí ọkọ̀ sọ kìíní kan. Kálá Ànábì ó sọ̀rọ̀ ní nassan, Ànábì sọ o, Ànábì wí o. Káwá láwùsà nínú kéwú nínú mímọ̀ tọ́rọ̀ bá dógó mọ̀ báwọn.
Àwọn àfáà máa ń gbé kinní kan wá pé ẹ ti ẹ̀já for argument sake. Wọ́n wà ní law sallamna jadalan. Wọ́n mọ́ múrú ọ̀rọ̀ wa kẹ́lẹ́ fi mọ́ kúbùhù àti ṣànáà aburú ẹni tó bá gbá burú kan wà nù. Kẹ́lẹ́ mọ́ bí tọ́rọ̀ ni ó burú àbí tó wọ́ọ̀sì dé, kẹ́lẹ́ mọ́ pé á orí burúkú ńlá lẹ́ni yìí gbé wá o. Wọ́n wà ní law sallamna jadalan. Já tí ẹ agree pẹ̀lú ẹ pẹ̀lú tó wí iná for argument sake. Tabala agree pẹ̀lú rẹ gan tó wí iná correct. Ìtumọ̀ rẹ̀ ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ ilé iná. Ẹjá law sallamna jadalan pé àdífi sallu kama ra'aytumuni usalli kò jẹ́ bá nábì ò tiẹ̀ sọ rí. Ṣẹ́ní bá nábì ò bá sọ, bàbá aláwọ̀ ní ìmọ̀ tán bá ní ẹ̀yin mùsùlùmí o, sallu kama tarawna rasulallahi sallallahu alaihi wasallam yusalli. Ẹ má kírun bẹ́ẹ̀ ti rí gbà ní gbà nábì máa ń kí ni o. Báwo ní mímọ̀ bá wí wọn kọjá àlà wọn? Kí ló fà á? Àwọn ilé ìdá wọn dá nǹkan wí yìí, ṣe é pé wọ́n gbà pé ẹni tó bá wọn débẹ̀ ó nípa àwọn rò pé àwọn àdífì kan takò Al-Qur'ani, àbí? Wọ́n sì ládìífì táwọn ó bá gbà ń tàwọn ó gbọ́dọ̀ jádìífì tó ṣe déédéé Al-Qur'an. Tó Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala nínú Al-Qur'an, Olúwa wa sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó wá fi ń bá wa lè umma yìí wí ìpé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Olúwa ní ó ti ń bẹ fún yín o lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwòkọ́ṣe dáadáa. Kí lágbé jẹ́ mọ́? Ìyẹn ni pé ẹni tẹ́ ẹ máa wò báyìí, tẹ́ wàá máa fi tó ń ṣe ṣe tẹ́yìn náà máa ṣe. Ọ̀gbìn Yorùbá ní àwòkọ́ṣe. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ máa wò láti máa fi kọ́ kílẹ̀ yìí náà máa ṣe. Tọ́ Ọlọ́run wá ní bẹ fún yín lára nábì àwo kíni? Àwòkọ́ṣe. Ànábì wá kírun àbí ò kírun? Àwòkọ́ṣe ń bẹ lára ànábì ń bí irun àbí ò ń bẹ lára rẹ̀? Tánà yìí bá wá ní àbá ànábì ò tiẹ̀ wá bá ti wílẹ̀ kan, àwa rí ẹ̀sọ́ fún wa pé tọ̀ pẹ̀lú bọ́lọ̀ ní ká bá ànábì láwòkọ́ṣe yìí o, ẹ dákun ẹjá máa kírun bá ànábì tí ń kírun o. Ẹni yóò rí wí àbẹ́ni ò rí wí? Tí ó yá takọ ẹni wà bóyá ká gbọ́rọ̀ ní lọ́wọ́ rẹ̀? Ká gbọ́rọ̀ ní lọ́wọ́ rẹ̀ ni. Ká tó ń bọ́sí bọ́sí tá ànábì wá wí parú bẹ́ẹ̀ pọ̀, sallu kama ra'aytumuni usalli, ànábì wí, khudhu anni manasikakum. Ọ̀sẹ̀ ájì yín bẹ́ẹ̀ bá ṣe bí mo ti ṣe tèmi náà ni ẹ ti ṣe, ànábì wí. Ìyí òun mọ̀ já sí pé gbogbo tí bá ti ń jẹ́ ìbáàdà, tó bá ti ń jẹ́ ìjọsìn, bá ṣe máa wù Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láláwò kọ́ṣe. Àmọ́ àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀ tó dàrú máa wọn yìí lójú, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú máa wà lójú o. Àdánwò tó bá wọn lójú ọ̀nà kéwú, Ọlọ́run dákun má jẹ́ ó bá wa o. Torí oríṣiríṣi àdánwò ni máa ń báyàn lójú ọ̀nà kéwú, ká má tara wa. Àìmọye àwọn jàǹkànjàǹkàn míì nínú àwọn àlùfáà tán ti lọ, àdánwò bá wọn. Wọ́n ń pè nìkan ní Bal'am ibn Ba'ur. Bal'am ibn Ba'ur. Nígbà mí àwọn àfáà mi àṣì ní Bal'am ibn Ba'ura. Bal'am ibn Ba'ura. Àfáà ni. Tí mo gbé jọmọ́, àfáà ni. Onímímọ̀ ni. Ọlọ́run tún kanlẹ̀kanlẹ̀ sọ pé òun jogún mọ̀ fún. Àsìkò Ànábì wa Musa alayhi salatu wassalam ló sẹ̀mí tiẹ̀. Jẹmọ́ ẹmọ́jẹ̀ ń tàn yín. Bí máa rẹ̀ ti tó ìmọ̀ nìyẹn jọba ní máa jókòó sí yàn lọ́dọ̀, ìmọ̀ tọ́lọ̀ kanlẹ̀kanlẹ̀ bọ̀ yàn. Àmọ́ tó ń ti bẹ́ ìmọ̀ ní padà dé kíní fún jama di àdánwò fún. So ìmọ̀ á máa dàdánwò fún yàn. Níjọ́ tí yàn bá ní ìmọ̀ tí ó tẹ̀lé in tí ń bẹ nínú ìmọ̀, àbí kó nímọ̀ tán kí mọ̀ ní gangan wá jọ lójú débi pé a ń bí a ti mọ́ kí ní ìdé, in tó bá wù wá la máa sọ, in tó bá wù wá sí la máa sí. Àmọ́ lil asafi shadid, àwọn ilé yìí tá a bá nílẹ̀ Yorùbá yìí, ìmọ̀ gangan kọ́ ló tiẹ̀ wá jòkó sọ́dọ̀ tàwọn. Kò sí tó wà lọ́dọ̀ wọn kọjá Al-kibr, ìgbéraga. Wọ́n kàn kọ súkẹ́súkẹ́ súkẹ́súkẹ́ náà ni o, tí ó bá láwọn sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n kàn kátírà ní súkẹ́súkẹ́, yóò wà pé lẹ́nu tá ti ka iná, a lè sọ pé kinní kan. Ah, níbi ó ti sọ̀rọ̀ lónìí pé wọ́n ní sọ fún mi pé Ìmáàmù Málìkì náà sọ pé yẹn lè ṣe kàfàrọ̀. Ah, mo gbẹ́sẹ̀ Málìkì kò mẹ́. Ah, a ní mukabara ìwọ lẹ́gbẹ̀ẹ́ Imam Málìkì rahimah ta ni ó tààrà àwọn tó bí ọ, tààrà àwọn àfáà tó kọ́ kí gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá kò sí ìtó tó kọ́ dá Imam Málìkì sí 100, ìkòsẹ́ tó kò dákan ìdá kan ìdá 100 Imam Málìkì nínú gbogbo àwọn táà ń kó káàkiri tá ń pè láàfáà ilẹ̀ Yorùbá yìí, àtàgbàlagbà wọn àti kékeré wọn. Àwọn jahabidatu ilm àwọn al-Imam Malik jehibid jehibid imam, àwọn eléyìí àgbà ìmọ̀ níwọ̀n tó kí wọ́n kan lẹ́kùn lẹ́bẹ̀ òun nílọ níbẹ̀ òun náà kí wọ́n náà wá bọ́ta wọ́n àfá alásàlátù olómi òkúta tọ́ ní káwọn èèyàn máa gbómi wá kán máa kókúta sínú ẹ̀. Ẹ̀rá ìwọ nínú àwọn Málíkì wá ń sọ̀rọ̀ mọ̀rọ̀ ní ẹ agbọ́ pé wọ́n ní Málíkì sọ àmọ́ agbẹ́sẹ̀ ẹ̀, àmọ́ yóò wí, yóò wí bọ́gà wọn náà ti rò pé òun mọ̀ wí lánàá nù kọ́nà tó bá wá ti lọ relegation abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala. Gbogbo àwọn èèyàn bá Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa lórí wọn, abẹ́lọ́wọ́n bá mọ́nà fún wọn, Ọlọ́run mọ́sá fi wọ́n mọ́nà. Àmá burú wọn, Ọlọ́run ní jó gbérí mọ́ ẹ̀sà méjàmá láburú wọn, Ọlọ́run ní jó gbérí mọ́. Ọlá al-Qur'an al-Karim. Ala kulli hal, hadithun àwa gbà pọ́ ní kí ni jama ó lálàáfíà lọ́dọ̀ Ànábì. Àláyá al-Qur'ani náà wá sọ pé Ànábì ní ká mú gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe. Ànábì sì ti tó àwa. Ànábì ṣe kí ni? Ó tó wa. Tó bá ilé jẹ́ pọ́lọ́wọ́ bá lè máa ròyìn Ànábì pé wa man yuti'ir Rasul faqad ata'a Allah, ẹnikẹ́ni bá ilé tẹ̀lé Ànábì ti tẹ̀lé Ọlọ́run. A bá ti rí yìí, ó tó wa ká máa wádìí kí Ànábì kan sí láyé. Ẹ̀gbọ́ tọ́lọ̀ bá lè ti gbá Ànábì rẹkọmẹ́ndà Ànábì pé tọ́ bá ti tẹ̀lé ọ ti tẹ̀lé Ọlọ́run bá nù ẹ kò sí tó kù mẹ́jà kàmọ́ lọ wádìí kí Ànábì ṣe. Wọ́n gbọ́n sí pé tá bá ti ń wádìí tó ṣe, táwa náà ti ń ṣe bẹ́ẹ̀, ẹ̀dá kùn tá là ń tẹ̀lé òun jọmọ́ wọ́n tẹ̀lé Allah subhanahu wa ta'ala. Ọlọ́mọ sàfikì ní ọ̀rọ̀ wà lọ́wọ́. So bá Ànábì ti wá kírun rẹ̀, wọn làwọn sàhábà mọ̀ wá sọ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Abu Hurairata radiyallahu ta'ala anhu, wọn ni ó sílẹ̀kùn fún wa. Kí Abu Hurairah wí?
كان رسول الله صلى الله عليه وسلم إذا كبر في صلاة سكت هنيها قبل أن يقرأ.
Tayyib, Abu Hurairata radiyallahu ta'ala anhu, ó ní tá Ànábì sallallahu alaihi wasallam tó bá ti ṣe Allahu akbar lórí ìrun, nínú àwọn dùrúsù tó ti lọ sẹ́yìn, a ti ṣàlàyé ìlànà bò láti máa ń gbọ́wọ́ sókè nígbà tá bá fẹ́ ṣe takbira, sah? Tayyib. Ànábì sallallahu alaihi wasallam, Abu Hurairah radiyallahu anhu, ó ní tàbí bá ṣe ìkábára alákọ̀ọ́kọ́, ẹlákùn gbogbo àtà máa ń kábára bá ti máa ń sọwọ́ rèé, àádájú ọwọ́ ní kọ́ kíbla ní bá ti dájú ẹ̀kọ́ rí, àyí máa ń fún pọ̀, àyí máa yá sákànfilẹ̀ kó wà nọ́mà. Mo rò pé báyìí bá ti wá mọ́ sí pẹ̀lú gbóòrùn Allahu Akbar ọ̀nà mẹ́ta ni a ti sọ yíò síwájú àníyà bẹ̀ mọ́. Ìdí táyé pa kíyèsí ni kí mo ṣe ráwọn ọmọ ìyá rà mo ṣe ráwọn ọmọ kéwú mi náà ṣe rẹ́lómi náà tá rí pé á ọ sì ti ń gbìyànjú nínú mímọ̀ kọjá báyìí, tí ó bá ṣe tẹ̀kbírọ̀ bí ó ti ṣe rí Allahu Akbar yóò wá ṣe báyìí. So meanwhile ibi kọ́ náà ní àkọjú rẹ̀ sí kíbílà, bó lákọjú sí bó lákọjú rẹ̀ àtẹ́lẹwọ́ wa báyìí ni òun là ń nawọ́ sí kíbílà. Àyè sì máa kọ́kọ́ tẹ́wọ́ bí ẹni fẹ́ gba sàárà kọ́lọ́ ń dà níyàn. Gbọ́ bàbá wa àtẹ̀yìn yá wa tẹ́ mọ́ wá ń kírun yá yín tẹ́ mọ́ ń ṣe bẹ́ẹ̀ kò bá súnà nẹ́gbà Muhammad mọ́ ohun. Gbọ́ngbà ọba kọ́kọ́ ẹlòmíì bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nu tí ẹbí ó ti bẹ̀rẹ̀ nu, yóò wá kọ́kọ́ tẹ́wọ́ báyìí náà, yóò wá wí nǹkan inú ń dà níyàn nù àwa ètò fàrídọ̀ kìíní kan gbogbo eléyìí láti pàkíyèsí má kọ́kọ́ tẹ́wọ́. Bọ́ bá ti dórí irun kí ló fi bẹ̀rẹ̀? Allahu Akbar ńlárí. Àwọn nígbà náà ìgbà tí wá ṣe Allahu Akbar tó káwọ́ sókè tán, in tí wọ́n máa ń ṣẹlẹ̀ ni pé sakata hunaihatan qabla an yaqra. Anábì ó wá kọ́kọ́ dákẹ́ kan lọ náà ṣáájú kó tó bẹ̀rẹ̀ kéwú. Anábì ó kọ́kọ́ ṣe kí ni? Yóò kọ́kọ́ dákẹ́ lọ náà síwájú kó tó bẹ̀rẹ̀ kéwú. Tọ́.
فقلت يا رسول الله.
Abu Hurairah radiyallahu anhu, ṣe sí gbogbo àwọn sàábí ànábì náà sínú. Tán bá ti observe nǹkankan látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ìbéèrè ni ó tẹ̀lé.
Bábú Hurairah ṣe rí bá nẹ́bí dákẹ́ lọ, in tó mú tẹ̀lé ni pé, ya Rasulullah, ilé òjíṣẹ́ Ọlọ́run.
Abi anta wa ummi.
Bí abi anta, ẹ̀rọ Yorùbá ń gbà tá bá ń sọ̀rọ̀ ń gbà mí ọ̀pọ̀, mo fi ìyá mi àti bàbá mi, mo ṣe kí ni, mo fi bẹ̀ ọ́. Èyí túmọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá ní pé fìdá pé a in tí ó bá ṣe rẹ̀ ànábì kó yà sí bàbá mi àti ìyá mi. Yíò Lẹ́fì mọ̀ pé ìfẹ́ ànábì bó ṣe gbọdọ̀ orílẹ̀-mi wa ó ní kíní òlélẹ́ yìí. Ìfẹ́ ànábì gbọdọ̀ ju ti everybody lọ. Ó dàbí ọkùnrin kan níjọ́ àsọ̀rọ̀ sí Deborah Samuel kọ́, mo wá rí kọ́mẹ́ntì ọkùnrin kan gba yálà ìpẹ́ yìí náà, ó bá ní, so what this man is trying to establish, so ṣé tó ń tọ́ sọ mí sí pé Muhammad tí ẹ̀ ń sọ yẹn ó ju dádì àti mọ́mí ẹ̀ lọ. Ah, ilé yóò nílá ká ìbá ìta ní jẹ́ dádì mi àti mọ́mí mi lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀ àdẹ́bùwà Muhammad. Bóyá àwọn àfáà rẹ̀ dẹ̀wẹ̀rẹ̀ kan ti sọ nǹkan mí fún gbogbo mùsùlùmí bá nẹ́bì ti gbọ́dọ̀ rí lẹ́mìí wa lọ. Anábì gbọ́dọ̀ ju yá wa lọ, ó gbọ́dọ̀ ju gíní, ó gbọ́dọ̀ ju bàbá wa lọ. Níjọ́ kan ní sahabiyyul jalil Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu, ó wá sọ fún jẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, ó ní ànábì, ìrẹ́ ni mo fẹ́ràn jù ní gbogbo ayé ju gbogbo nǹkan lọ, àmọ́ nǹkan yọ kan tó kọ́ kù ní pé mo ti wá fẹ́ràn rẹ tó ń fẹ́ràn rẹ ju ara mi lọ. Ọ̀ yìí nígbàgbọ́ nù, ọ̀ nígbàgbọ́ nù. Ọkọ tó lè dó nígbàgbọ́, ó nígbà tó bá yẹ pé èmi lọ fẹ́ràn ju ìyá rẹ lọ, ó fẹ́ràn mi ju bàbá rẹ lọ, ó fẹ́ràn mi ju ọmọ rẹ lọ, kódà ó fẹ́ràn mi ju ara rẹ lọ. Tí mo ti gbọ́dọ̀ tó rí bẹ́ẹ̀ ni òlé tó wà náà. Umaru wa sọ bẹ́ẹ̀, mo fẹ́ràn rẹ ju bá, mo fẹ́ràn rẹ, kódà mo fẹ́ràn rẹ ju ara mi lọ. Ànábì wa ní al'an ya Umar, al'an ya Umar. Umar nísìn báyìí, àwọn dàbí pé ó ti ní ìgbàgbọ́ báyìí. So ipò tá a gbọ́dọ̀ gbá Ànábì wa Muhammad sí nìyẹn. A máa wádìí ìgbésí ayé Ànábì, a máa wádìí ẹ̀, a máa wádìí ẹ̀ bẹ́ẹ̀ láti máa ẹ wo kíní kan bẹ tí èmi àti yóò gbọ́dọ̀ wádìí lọ́dọ̀ ẹlòmíì, a máa lè wádìí rẹ̀ pa Ànábì wa Muhammad. A sì máa bá a pàdé nínú tíra. Ẹni táwọn sàhábà máa lọ rí báwọn ìyàwó Ànábì, ọmọ gbọ́ kí l'Ànábì máa ń ṣe nulé, kí l'Ànábì máa ń ṣe, kí ni máa ń ṣe nulé, kí tí máa ń bẹnu lé pẹ̀, kí ni máa ń ṣe. Tí wọ́n gbé bí ẹ̀kan bá rí sí wá báyàwó tèmi máa bèèrè kí ni máa ń ṣe, ìyàwó mi ó dá pé kí ló kàn pẹ̀lú tó máa ń ṣe, kí ni gbèsè ayé tiẹ̀ pẹ̀lú títí ọkọ wa. Àmọ́tà Ànábì gbọ́ wọn kọ̀kọ̀ Ànábì òun a tún ní láti mọ̀ tẹ́ mọ̀ dí kìí ṣe dí pé à ń wá ààyè Ànábì kọ́. Ìntàbí gbọ́dọ̀ ní láti mọ̀ náà ni pé kọ̀kọ̀ yẹn òun làwa náà fẹ́ máa lò pẹ̀lú àwọn ìyàwó tiwa náà. Ṣùgbọ́n irọ́ wádìí pé bò lànàbì tí wọ́n ṣe ṣẹ́ ìyàwó rẹ̀ nulé o. Àwa mùsùlùmí nídìí ẹ̀, àwa náà lè mọ bá ṣe máa ṣe sáwọn ìyàwó wa ní inú ilé. Ẹ sì rí pé ìbéèrè ìjọ náà ó sì padà di nǹkan sáwọn ọlọ́kọ láya lọ́rùn nísìn. Torí pé wọ́n béèrè lọ́wọ́ yàrá àìsàn pé kí lànàbì wọ́n ṣe lé, ah lànàbì, ah kana fi khidmati ahli. Ànábì máa ń ṣàánú àwọn ìyàwó rẹ̀ nulé ni. Kódà yóò bá wa ṣe gbá, bàtà tó bá já, Ànábì lè máa bá wa só, aṣọ tó já, Ànábì máa bá wa rán, abẹ́sẹ̀ bẹ̀, Ànábì lè tẹ́gbà àwọn ìyàwó wa náà nísìnyí àwọn ẹ̀ kí ní kódà àwọn ànábì gan, àwọn ìyàwó rẹ̀ bá ṣe nǹkan, àwọn agbèrú kalẹ̀, ẹ̀yìn òtí ẹ̀ lè mọ́ bá wa tó ewédú. Ẹ̀mọ̀ ìjọ mẹ́mú bẹ̀ ni pé àwọn èèyàn wádìí kọ̀ọ̀rọ̀, kìí ṣe pọ́n fẹ́ mọ̀ àyà ànábì kan, àmọ́ torí kí ni ká lè mẹ́kọ̀ọ́ táwa náà tàbí máa rí gbùlùgbé sí ayé pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́ndàkùn mọ́ṣá àjá lẹ́kọ̀ọ́ pàgbésí ayé ànábì. So Abu Hurairah radiyallahu anhu pẹ̀lú àwọn sàábẹ́ ànábì tó kú bá ti máa ń ṣe nù. So wọ́n ti wá observe pa ànábì máa ń dákẹ́, Olùwà nílẹ̀ ànábì, ah sorry, in tí ó bá ṣe, tí ó bá ṣe, tí ó ṣe rẹ̀ ànábì kó ṣe bàbá mi àti ìyá mi.
Àrọ̀ أرأيت سكوتك بين التكبير والقراءة.
Àyè ànábì sọrí wọ̀ tí máa ń dákẹ́ wọn láàárín ìgbà tó bá ṣe takbiratul ihram àti láàárín ìgbà tó fẹ́ kéwù eré ànábì.
ما تقول؟
Kí ló máa ń wí gan? Aha.
قال: أقول: اللهم باعد بيني وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب. اللهم نقني من خطاياي كما ينقى الثوب الأبيض من الدنس.
Aywa.
اللهم اغسلني من خطاياي بالماء والثلج والبرد.
هذا الذكر Ǹjẹ́ nìkan bẹ́ẹ̀ tí ó mọ̀ kó náwó? Ta ni ó mọ̀ zikiru yìí kó náwó? Ta ni ó mọ̀ gbólóhùn yìí tánàbí Muhammad sallallahu alaihi wasallam wí bayna takbir wal qira'a? Ta ni ó mọ̀ kó náwó? Mọ̀ríyàn kan, mọ̀ríyàn méjì, mọ̀ríyàn mẹ́ta, mẹ́rin. Bàbá, mo lè fún bàbá nìkan excuse àwọn eléyìí náà, torí pé ń jọ́ta àti kọ́kọ́ kí láti ní kó ní kálukú sí kínú kó ha. Kí ló mú ọtọ́ wà á ti ẹ̀fọ́ àdì ẹ́ ọmọ ọ̀dà báwọn bá ti á sọ fún yẹn kó yẹ kí èyí wọ́n ọ̀nà ànábì Muhammad sallallahu alaihi wasallam bí tí mọ́ ń kírun rèé. Àbí wọn náà tún gbà ní ìsìnkọ́ sálúkà mọ́rọ̀ ayé tó mẹ́rin sọ ní irú àdánwò bí Ọlọ́run tí ò ní jó kàn wọ́n. Gbogbo àwọn ọmọ kí ó ti máa ń tó yà yín, Ọlọ́run dákun má irú àdánwò bá wọn Ọlọ́run fi kàn wọ́n. Ọlọ́run àdúrà ńlá ni gbólóhùn yìí lànàbí máa ń sọ tó bá dákẹ́. Tí ẹ̀pá wá kí fúnra wọn jọ náà pé àwọn adiyatul istiftah, àwọn àdúrà tá a máa ń ṣe ká tó bẹ̀rẹ̀ ẹ̀rùn alóṣe kí ni jama ó pọ̀ ọlọ́kan òjọ̀ kan ìmọ̀ bóyá pàkíyèsí lórí àwọn yìí náà, a sì júwe tíra tá a ti lè máa lórí kọ́ fún wọn. Abẹ́já gbọ́tùmọ̀ gbólóhùn yìí ká lè mọ̀ pé nǹkan ńlá ni lórí ẹ̀rùn tí mo ẹ bá rí tí mo mú ṣe Allahu Akbar tán tó dákẹ́hùn, irú àwọn àkárò àtàwọn gbólóhùn tàwọn wí àtàwọn àdúrà àtàwọn wí Ànábì ní.
اللهم باعد بيني وبين خطاياي كما باعدت بين المشرق
Ah, ó ní Ọlọ́run dákun, ba'id bayni wa bayna khataayaya. Kọ́ lè mọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ jín already o. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ṣáájú káyà tọ́lọ́run fi sọ pé òun forí jìn ó tó sọ̀kalẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó tún ṣẹ̀ lẹ́yìn táyà náà sọ̀kalẹ̀, Ọlọ́run ní gbogbo ẹ̀ láti forí ẹ̀jẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ayékítà Ànábì bá wí gbólóhùn yìí, èmi àti ẹ la nídìí gbólóhùn ní Ànábì gan lọ. Wọ́n náà bá Ànábì ò wí àwọn gbólóhùn báyìí, Ọlọ́run ti forí jìn. Ànábì wa ń wí kólúwa ò gbé mi jìnnà sáwọn àṣìṣe mi.
كما باعدت بين المشرق
Irú gbéjìnà tí mo sì fẹ́ ni pé bíbi tóòrùn ti ń yọ nínú ayé, bó ṣe jìnnà síbi tí òòrùn ti ń wọ̀, èmi àtẹ̀ṣẹ̀ mi náà, Ọlọ́run dákun gbé wa jìnnà síra wa, má jẹ́ àmọ́ra wa rí mọ́. Allahu Akbar. Ẹ dákun, bí èèyàn bá sì ti ráforíjì lọ́dọ̀ Ọlọ́run, èèyàn bọ́nu Jahannam àbí ò bọ́nu Jahannam? Bọ́ ṣe sì ní ọ̀gá àdúrà ó ní ká mọ́ wá bò láti fẹ́ làkóònù Jahannam. Ọ̀gá àdúrà ni ó. Wọ́n níjọ́ tí èèyàn bá ti làkóònù ọ̀rọ̀ Jahannam, ó sì àti díkínú ó dọ́mà àlìjánnà. Ọ̀gá àdúrà ni. So àwọn tí ó wà jẹ́ ká àlìjánnà ni ó tètè rọrùn fún wa nínú àwọn àdúrà gbólóhùn báyìí. Lẹ́fi pé nínú Ramadan lẹ́ni gbàdúrà tó mọ́ ń pọ̀, ó náà ni Allahumma a'tiq riqabana minan nar. Ọlọ́run dákun bọ́ okùn ìjọ máa ná pọ̀ kúrò lọ́rùn wa. Gbogbo àwa tá a ṣàdúrà yìí ní Ramadan, Ọlọ́run ṣá gbà lọ́wọ́ wa o. Àwa tí wọ́n ń ṣe tá ń sàmì tá a mọ̀ pé gbólóhùn tán wínú, Ọlọ́run gbà tiwa náà o. Àwa tá àwa mọ̀ tá àti ẹ̀yìn sábà wí tá yìí wà ń bẹ̀ bọ́ bá ń ṣàdúrà náà tó aṣágbá Ramadan, Ọlọ́run ṣá lọ bọ́kùn náà kúrò lọ́rùn tiwa náà. Anábì bó ti máa ń ṣàdúrà náà, Allahumma ba'id bayni wa bayna khataayaya kama ba'adta bayna al-mashriqi.
والمغرب.
Nígbọ́ ti jẹ́ ká ibùyọ oòrùn jìnnà sí búwọ́ rẹ̀, Ọlọ́run èmi àtàwọn àṣìṣe mi náà já ṣe kí ni? Já jìnnà sí láwọn. Ṣe háàbà ẹjọ́ ti pọ̀ bá dá padà kó wá jòkó ìwọlẹ́jọ́ kílẹ̀ ìrújọ́ sí bọ́ bá dá padà, dá padà, ọwá fẹ́ gba excuse rẹ̀, ọsìn ìrújọ́ wa, ọfẹ́ dá jòkó ti wá sí méjì tọ́yì.
اللهم نقني من خطاياي.
Allahumma naqqini min khataayaya. Olúwa má ṣe àfọ̀ mímọ́ kúrò nínú àwọn àṣìṣe mi.
كما ينقى الثوب الأبيض من الدنس.
Gẹ́gẹ́ bá a ti máa ń fọ aṣọ funfun kúrò nínú ìdọ̀tí. Sọ pé pásọ bá funfun, irú eléyìí tẹ́mi wà ìdí sọ pé wọ́n fọ àìsí lélẹ̀ iṣẹ́ funfun yẹn bá wọn. Tí kìíní kan bá kan sí báyìí pìm, kí lá máa ṣe? Á kìíní ìgbọ́dọ̀ kú mẹ́ pé pọ́ bá já sí nísìn, èyí mọ̀ wá pé bó lépo ni ó ti bí ayé ò bá rí dọ̀tí ní kú mẹ́, ó lè kọ̀ndẹ́mù aṣọ ìmọ̀ yẹn lọ́wọ́ pé á bó ní sì máa wọ aṣọ tí ogun yóò máa rí stain mẹ́. Ṣé ní bá ti wá máa ń du ká fọ ìdọ̀tí bó tilẹ̀ wo kékeré mọ́ kó lára aṣọ funfun? Ànábì wá sí irú àdúrà yẹn náà bẹ́ẹ̀ pé Olúwa o, fọ̀ mí mọ́ kangakanga kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bá a ti máa ń fọ aṣọ funfun mọ́ kúrò nínú. Tí a pé bídọ̀tí ní bá sì ń ṣẹ́kù lára aṣọ funfun, kí láà sì máa ṣe lọ? A máa fọ lọ náà ni títí tí ó fi ṣe kínú, tí ó fi mọ́. Olúwa má ṣà fọ̀ èmi àti iná máa kúrò nínú ẹ̀ṣẹ̀ wa.
اللهم اغسلني من خطاياي.
Ẹ tún wò kẹta, Ànábì tún nìyọ Ọlọ́run, Fọ̀ mí, wẹ̀ mí, fọ̀ mí bí aṣọ kúrò nínú àwọn àṣìṣe mi ṣẹ́.
بالماء والثلج.
Fomi fọ̀ mí, wàlmára wàlbàrà, fi yìnyín fọ̀ mí, fi búlọ́ọ̀kù fọ̀ mí kí mọ́, mo fẹ́ mọ́ kànga kànga. Jàmá, gbólóhùn tá nàbì fi mọ́ bẹ̀rẹ̀ rí gbogbo àwa náà tá bá kírun, ẹ dákun, ẹ̀kọ́ nù. A bá fẹ́ kírun, tá fẹ́ jẹ́ kírun wájọ tànẹ́bùwa Muhammad ṣẹ́rí, à ń ṣe Allahu Akbar, tá bá kọ́kọ́ sí báyìí, ẹjá wa dákẹ́ lọ díẹ̀. Dídákẹ́ wá nínú àwọn àdúrà tá máa wí òlélẹ̀, nínú àwọn àdúrà tá máa wí oníkíní òlélẹ̀. Bá bá wí yíò ó sì pọ̀ náà tá máa wí gbogbo ẹ̀ láti ṣàlàyé amájílá kan fẹ́ pàkíyèsí lè ní ọlọ́mọṣà fún alágbọ̀yọ́ ọ̀rọ̀ rẹ̀. Bí máàmù bá wá ń wí tiẹ̀, jàmáà náà lè ṣe kí ni? Jàmáà náà máa wí tiẹ̀. Illa al-masbuq, illa ẹni à ń pè ní al-masbuq, ó lẹ́ni tó ṣe pé ìmáàmù ti kúrò ní stéèjì yẹn kó tó join ìrun. Bí ìmáàmù ti bẹ̀rẹ̀ sí ní kí Fátíhà, àyíwá àti ẹ̀kọ́, ìmáàmù ti parí rákà alákọ̀ọ́kọ́, òun wá dé ní rákà ẹlẹ́ẹ̀kejì, lòun ṣẹ̀ṣẹ̀ join wọn. Tí ẹ̀gbẹ́ rákà ẹlẹ́ẹ̀kejì ní rákà alákọ̀ọ́kọ́ tiẹ̀, òun ò ní wulẹ̀ mọ́ dákẹ́ kó lóun ṣe dùá lè ṣèftáyò, torí pé kí ni ayé ibẹ̀ ti ṣe kínú, ó ti kọjá mọ́ lọ́wọ́. Olúwa fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ọ̀kan ló bá
عن عائشة رضي الله عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يستفتح الصلاة بالتكبير والقراءة بالحمد لله رب العالمين، وكان إذا ركع لم يشخص رأسه ولم يصوبه ولكن بين ذلك، وكان إذا رفع رأسه من الركوع لم يسجد حتى يستوي قائما، وكان إذا رفع رأسه من السجدة لم يسجد حتى يستوي قاعدا، وكان يقول في كل ركعتين التحية، وكان يفرش رجله اليسرى وينصب رجله اليمنى، وكان ينهى عن عقبة الشيطان، وينهى أن يفترش الرجل ذراعيه افتراش السبع، وكان يختم الصلاة بالتسليم.
Aywa. Yálà wa Aisha radiyallahu ta'ala anha, àwọn olóṣèlú Muhammad sallallahu alaihi wasallam yastaftihu as-salata bimadha?
التكبير.
Bitakbir. Tánà yìí bá débi irun yóò kàn sí Allahu akbar. Ẹ̀rí pé Abu Hurairah radiyallahu anhu òun kàn náà tiẹ̀ pé lẹ́yìn tá nábì bá ti ṣe Allahu akbar tán. So in tábù Hurairah rọra yọ fún wa bí àdífì ta kàsíwájú ni in tí ń jẹ́ du'ahu al-istiftah. Ìyẹn lọ́wọ́ Aisha wa gbé pé ànábì ó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar. Tó bá ṣe bẹ́ẹ̀ tán,
والقراءة بالحمد لله.
Tó bá kan pó fẹ́ kéwú, tí ẹgbẹ́ ọ̀rọ̀ yìí sí kò nẹgẹ́ẹ̀tì du'a al-istiftah. Ayú ẹ̀kọ́ ó kàn ṣàlàyé pé ànábì fẹ́ bẹ̀rẹ̀ irun, Allahu akbar ní òwì, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní kéwú, kéwú tí ó kọ́kọ́ ké ní
الحمد لله رب العالمين.
Ẹ̀rí pé kódà wọn ṣe ìdọ́fà bismillahi arrahman arrahim. Ǹjẹ́ tí lẹ́yìn túmọ̀ sí pé kò sí bismillahi arrahman arrahim náà bẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yàrá Aisha radiyallahu anha? Kalla. Bọ̀ kéwú tẹ́ ẹ gbọ́ ṣe tí oníkíni
الحمد لله.
Àmọ́ bismillahi arrahman arrahim ànábì ó ṣe ní jẹ́jẹ́, àpàdà kéwú débẹ̀ bí idhnillahi ta'ala. Tí ó bá wá kéwú sókè yóò ké pẹ̀lú kíni? Alhamdulillah. Àwa ní yóò àwọn ìṣesí kan ní tá nábì máa ń ṣe tí yàlàwà Aisha rí pé àwọn ẹlòmíì inú àwọn sọ̀hábà náà, àwọn náà rí bí tá nábì wa Muhammad sallallahu alaihi wasallam tá nábì ti fẹ́ kí ó fáwọn èèyàn, ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahi Rahman. Gbogbo ẹ̀ láti àlàyé lọ́sẹ̀ àníwulẹ̀ wọnú ẹ̀mọ́ ìbẹ̀rẹ̀ àfáà tí wá mú pé méjèèjì náà ló wọlé nù, méjèèjì ní kí ni pé a jẹ́ pé láwọn ìgbà míì a máa ṣe bismillahi Rahman wa, a máa ṣe sí inú, láwọn ìgbà míì a sì máa ṣe síta. A sì láwọn táwọn ọ̀rọ̀ jáhà pé inú ló gbọ́dọ̀ máa jẹ́, a máa sahih ni pé riwáyà méjèèjì náà ló ní àlàáfíà. A jẹ́ pé kálukú sọ tójú rẹ̀ tó àti tójú rẹ̀ rí. Ànábì Muhammad sallallahu tó bá ṣe bismillah sínú yóò wá bẹ̀rẹ̀ kí ó pẹ̀lú AlhamduliLlahi rabbil alamin.
وكان إذا ركع لم يشخص رأسه.
Tọ́ ẹgbẹ́ aláìṣà tó kó mẹ́un wọ́n tó lọ sí bí rùkọ́ lábí pé wọ́n ń pàkíyèsí lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ìgbà mí ń bẹ àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ àbí béèrè tán bá béèrè ní ó mẹ́sì wá. Ìmí ìdáwọn sọ̀háwá bá rí ni wọ́n kàn wọ́n fi sọ̀rọ̀ lórí. Kò túmọ̀ sí pé nǹkan tí rìwáyà kan ò bá kó sínú kẹwàá ní ìgbà tẹ́lẹ̀ yóò ti sọ̀rọ̀ wá jẹ́ pé kò sí lára ẹ̀. Àwọn alábọ̀ ẹ̀kọ́ àwọn náà máa ń sọ̀rọ̀ báwọn. Ó lè ní nísìtọ́ ẹwà dídì oníṣẹ́ o, eléyìí nísìn kò sọ pa dọ́ọ̀lì ṣìftà, eléyìí nísìn kò sọ pa kéwú lẹ́yìn fatiha, eléyìí nísìn kò sọ kí ní bá fara rẹ balẹ̀. Àbọ̀ ìmọ̀ tí ń dọ̀ láàmú ni. Bọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ hadith àdẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, àyè mọ́ má di ìfẹ́ yọ kan kọ máa fi dá nǹkan lẹ̀. Ọkọ̀ gbogbo riwaya papọ̀, ìwáyà ilé ìwá ìwáyà míì ziyada kan lè mọ bẹ́ńbì tí ò sí ní ibi yìí. Ó jẹ́ pé ziyada ọlọ́dà wà fún hadith àwádìí ẹ̀ dáadáa, ṣé fíkọ̀ lẹ́ni tó ṣe ziyada, bóòlù náà ti jẹ́, ṣé ziyada rẹ̀ ṣó khalafa àwọn tó jẹ́ pọ́n wà áwùfà kò mẹ́rin wà báwọn fẹ̀kọ́ọ̀tù bíi tiẹ̀ náà, àbí kò khalafa àwọn òun kàn mú ziyada wá tí ń dàbí ziyada tó ilm. Gbogbo ẹ̀ làwọn fún hadith gbogbo ẹ̀ lọ́sí kíní gbogbo yóò làwọn náà kojú bọ̀ náà gbéyẹ̀wò láàrin ara wọn. Ló bí ẹ́sìkí nínú báfù tí máa ń lágbára lọ́dọ̀ àwọn fún hadith olọ́mọ tí ó mọ̀ kọ́ ziyada tó thiqa. Kódà ń gbé ó dáwúyé tó sì dáwùú lẹ̀ dé àìmọye àwọn rasail ilmiya àtàwọn tíra àtàwọn àfọwọ́mọ̀ kọ tó ikú lórí báfù ziyada tó thiqa. Ala kulli hal, mo là ń lọ mo là ń bọ̀ ni pé bàbá fẹ́ kẹ́kọ̀ọ́ hadith, bàbá sì fẹ́ fi hadith kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà Islam, kìí ṣe yọ kan lọ́mù lọ́wọ́ lẹ́nu mọ́ tí ń bẹ́ẹ̀ náà nìdájọ́. Ọkọ̀ gbogbo ìwáyà because anábìwá Muhammad sallallahu anábì lọ́mọ kí ó tó pọ̀, ọmọ kí wọlé ìwá sọ kìíní kan èyí tó ń rí àbí ìtó rántí wí àbí ìtáyé gbà láti wí níbi tí ó ti wí. Ọmọ kí omi náà wá sọ mí, ọmọ kí omi náà wá sọ mí, ọwá ní ẹnu mọ́ ọ̀rọ̀ tọmọ kí wọlé ìsọ nìkan lọ gbà sílẹ̀ yóò sọ ọmọ kí wà nábì ni sallallahu alaihi wasallam. Tó ẹ bá ti fẹ́ da nǹkan ní ó wà dúró lórí irú yìí o, pé ẹni pé tábù rírá gbà wá kò sí kìíní kan bẹ́ ẹ̀yí tá ìṣà wá gbà wá ń kọ́ fi kan yìí tábù rírá gbà wá. Ẹgbẹ́ lára aláburú tó sí ọkùnrin tá a sọ lẹ́ẹ̀kan náà nígbà Ọlọ́run fẹ́ mú adúgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun lè mímọ́ sábà sọ kìíní kan pé iṣẹ́ rí àìmọ̀ kan wọn Ọlọ́run fi ṣàánú wa púpọ̀ lẹ́ Yorùbá yóò kálọ́lọ́run bá lójú wọn tó nǹkan díẹ̀, ṣe rí eré burúkú tó fẹ́ gbé wà wọn bá rí dàrú àti dàágbà wọn yẹn lójú díẹ̀, àmọ́ Ọlọ́run bá wa gbàdánwò bá wọn pé ojú wọn ètò nǹkan. Nígbà tó sọ̀rọ̀ kàfárọ̀ ní lára àdí tó wọ́n sí ní ìgbà ní pé àdíthà Abu Hurairah ní kán ló ṣe kíní ló wà lórí ẹ̀. Àwọn ẹ̀ tó wá kó gbogbo ẹ́ òpùrọ́ ni ọ́, ìtọ́ wí yọ pa yálà ya irọ́, bọ́ọ̀ bá sì jókùrọ́ ajẹ́pá aláìmọ̀kan ni ọ́, aláìmọ̀kan ni ọ́ mọ̀nà. Torí pé ń tọ́ kílèmù ní kìí ṣe àdíthà Abu Hurairah nìkan ló wà lórí ẹ̀. Bí Abu Hurairah ti gbà wá, ìyẹn làwọn Aisha radiyallahu ta'ala anha, àwọn náà ṣe kíní wọ́n náà gbà wá, wọ́n dàrú, wọ́n dàpọ̀, wọ́n dàrú, wọ́n dàpọ̀. So anábíwá Muhammad sallallahu alaihi wasallam, àwọn tá ń pè láwọn sàábí ànábì tá ń sọ ìgbà táwọn onímọ̀ mọ̀ ṣe ìsọ́ tí wọ́n mọ̀ ká wọn, wọ́n ka over 100,000 sàhábì. Ọmọ kéwùnù o, túmọ̀ ní wọn tó bá lànàbí ní sàábí 100, túmọ̀ rẹ̀ ní pé ó láwọn ọmọ kéwù tó lé ní 100,000 ọmọ kéwù. Ànábì wá sọ̀rọ̀ kalẹ̀, ṣé gbogbo wọn náà máa ń wà ń jòkó ànábì lẹ́ẹ̀kan náà? Kálá. Ìjòkó kan lè sojú ẹni yìí kẹ́ni yìí mọ̀ sí mẹ́, ìjòkó kan lè sojú ẹni yìí kẹ́ni yìí mọ̀ sí mẹ́, ìjòkó kan lè sojú ẹni yìí kẹ́ni yìí mọ̀ sí mẹ́. Àwọn táàtọ́ ànábì táàtọ́ àfágbà tákànjọ́ mọ́ kí ó lásán, àwọn àkànlájọ́ jáde lánàá nìsí àtàyí látàárọ̀ àdébí aago 10 alẹ́ àyíbẹ̀ẹ́kọ́ àbá. Àwọn kíní kan já ṣẹlẹ̀ lójú ọ̀nà, àwọn kankan bẹ táàmọ́ ní lójú ọ̀nà, àwọn tó ṣẹlẹ̀ ìjọ tí nǹkan báyìí ṣẹlẹ̀ yìí táàfà wá ṣe rí a táyà mọ́tò jò lálẹ́ àná, àbí táyà mọ́tò sáàsì jò lọ́sọ̀ àpá táyà mọ́tò jò lálẹ́ àná kódà a òṣàzò dúró títí o, wọ́n wọnú mọ́tò padà, wọ́n sì tilẹ̀kùn wọ́n ní wọ́n kàn make phone call, wọ́n kàn gba call tí wọ́n gbé wọn ẹ̀yin bá sọ yìí nísì kí lójú rẹ̀ tó ó sọ tójú rẹ̀ rí. Ẹlòmí àtijọ́ lọ níjọ́ láti lọ Ìbàdàn tá lọ lọ́nà Ìjẹ̀bú Òde tí táyà mọ́tò kan náà fọ́, kí lèmi náà ṣe, mo sì bọ́lẹ̀ yìí ìjòkó nínú mọ́tò mi yìí o, mo sì bọ́lẹ̀, wọ́n sì fi change táyà. Tí ẹgbẹ́ mọ́tò náà bá ní pé ah táyà mọ́tò bá fọ́ òṣàṣù mọ́ bọ́lẹ̀ nínú mọ́tò ni. Ìgbà ni ah táyà mọ́tò bá fọ́ ọmọ wà nínú mọ́tò ni. Ta ní parọ́ náà méjì? Kò sẹ́ni tó parọ́. Ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ yìí in tó ń rí oníkíni ń ló sọ, ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀ yìí náà in tó náà rí Òun ló sọ ọ̀rọ̀ méjèèjì ṣókùrọ̀ wà nú wọn méjèèjì wá possible kó wáyé àbí ò possible kó wáyé. Ṣẹ́rí bọ́rọ̀ ànábì náà ti rí nù sallallahu alaihi wasallam. Àpèjúwe lásán ni o, èyí lémi lànábì o, wọ́n máa tún gẹ́rẹ́ kó wọ́n tún rẹ̀ tún lọ àwọn.
Ẹni tí ò wá bá yín jáde tó wá ń sọ pé tí táyà tó báyìí mùsáàsù ṣe pọ̀lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Kò wọ́n ti ń ṣe ṣẹ̀pẹ́ yìí láwà ní kíní. Tọ̀ káwọn tó wá tàwájọ lọ káwọn máa sọ kí wọ́n kan wá dé lẹ́yìn ọdún 100 ọdún kan máa ní àdúmọ̀lẹ́sì tó ní táyà mọ́tò fọ irọ́ nípa. Ó sì jó nìkan ìjọ mélòó ló pẹ̀lú àdínlẹ́nu pẹ̀lú àbá àkútúbí tó wá lóhun ní ilẹ̀. Ìwọ tí ẹ̀ bá ń láyé náà débi tó ti ẹ̀ mọ́ tá a ṣe. Ìwọ lábúrò rẹ̀ ń parọ́. Ìwọ bá nẹ́bì láyé náà kan tó mọ̀ kábúrò rẹ̀ ń parọ́. Radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Ọ̀rọ̀ àwọn sọ̀hábà bó ti rí nù, ọ̀nà tó fi kí ó lọ́dọ̀ ànábì nù. Lọ́lọ́run ṣe ń bá wa tú àṣírí àwọn eléyìí. Tó bí ó ti ń parọ́ Abu Hurairah ní òkú ọ̀rọ̀ Abu Hurairah, ìrìkàlà Abu Hurairah, ohun èsì gbọ́rọ̀ rẹ̀. Aisha ń kọ́, ó wọ́kọ́ skip ẹ̀ tó lọ́kọ́ ní pókè ọ̀dọ́ ọdún àwọn oníṣúná lọ́nà tí wọ́kọ́ jáde, kò wọ́kọ́ fẹ́ fèsì lórí ẹ̀. Ó tún yá, kò kọ́ fẹ́ fèsì gbà tó yá ẹ bá ti àálẹ́ lómi iná gbà wá Aisha gbà wá, ó dá, ó dá, ànábì ó sì dájọ́ ń bẹ́, ànábì kan sọ̀tọ̀, ànábì wá jẹ́lẹ́jọ́ wẹ́wẹ́, tọ́ ni ó sì dájọ́, bá ànábì kan sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tó sọ náà ó tó wà, ọ̀rọ̀ tó sọ òun ó jù dájọ́ tiẹ̀ lọ, ó sì dájọ́ àwọn bàbá ńlá bàbá rẹ lọ. Ọ̀rọ̀ ta nábì látẹ̀lé sallallahu alaihi wasallam. Ẹ dákun jàmá, àwọn eléyìí àwọn fẹ́ dá gbogbo nǹkan rú tí wọ́n ní àdúgbò fọlọ́pọ̀lọ́wọ̀n sí fún wọn sí, Ọlọ́run wá ní fún wọn sí. Kí ní kan wá yà mí lẹ́nu bí ọ̀rọ̀ wọn? Ó dùn mí kí n tí ìráyè torí ó yẹ kí n sì kankan fún wọn bí kí ni ó yẹ kí n sì kankan fún wọn bẹ́ẹ̀. Kí ni nǹkan ó ní pé ǹjẹ́ mọ̀ pé ńgbà lẹ́yìn pé àwọn àgbààgbà àfáà ilẹ̀ Yorùbá kò wò àtún ara àwọn àfáà wọn náà ní ikọ̀ wọn. Àwọn náà wá ní àwọn ń ka àwọn tó dùn àwọn bí tó ṣe ní olómi òkúta wọ́n á inú tó lómi òkúta dánwò tó dùn àwọn ni pé kódà ó tún wá ń sọ̀rọ̀ sábúrú Hurairata radiyallahu ta'ala anhu. Gbọ́lẹ̀ yìí wà láti jọ ìjọ yìí. Ìjọ wọn ti ń yàkàyàkà Abu Hurairah lẹ̀ ẹlẹ́gbọ́. Àmọ́ àṣàdúrà kan àti ọlọ́kọ́lọ́jádùá ló gbà. Ọlọ́dàkùn wọ́n jọ̀rọ̀ yìí lọ́rọ̀ bóyá abẹ́ ni a lè mú oníkíní là ń lẹ̀dí mọ́. Torí òun èyí tóun sọ pa Abu Hurairah kò kìí wí púpọ̀. Èyí tí kàwú mi ti ń wí látà ìmọ̀ iye ọdún tàbí olóhun ò gbọ́. Èyí tí jẹ́ ìgbé rìsálà jáde. Ajẹ́pẹ̀lú ń báyìí. Àmá tó wá dúpẹ́ fọ́lọ́run pọ́lọ̀ ní kélé inú orí báyìí. Èyí náà òun náà ó lè mọ̀ tọ́jú bí ti ń bẹnu léun náà yóò lè mọ̀ pé àṣẹ tóun wí láti jọ ìjọ yìí àsáwọn èèyàn yìí náà ò gbá ẹ̀rù mi ní ń bà wọ́n, wọn àmọ́ bí wọ́n ti sọ ni ìṣẹ̀lẹ̀ yíjọ ìmọ̀ tó gbé owó èyí tóun ti sọ pàbú ìrà ju tẹ́lẹ̀ ìsọ̀rọ̀. Jàmá mùsùlùmí, ìbò là ń lọ ni pé ṣẹ̀ríà Ìsìláàmù dàrú, ìmọ̀ kò sí kí ni kò dàrú. Àwọn yìí ni àwọn fẹ́ dà nǹkan, àwọn fẹ́ jà tí wọ́n ni àwọn kábìdí gbé ẹ̀yà alùsùn náà ẹ̀ ń bá tá à ń ṣe jẹ́. Tẹ́ bá lọ wo àwọn ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ nípìnlẹ̀, ẹ lọ wo àwọn statement kan bẹ tán fi bẹ̀rẹ̀ tí kálukú bẹ̀rẹ̀. Ẹjọ́ olómi òkúta ọjọ́ tí ó bọ́ tàtẹ́mi ó mọ́ o, ọ̀rọ̀ tí mo fi mọ́ náà nù. Ọ̀rọ̀ náà ni pé ah, kí ló dé gan? Èwo ló dé gan? Ẹ̀nà mọ́ lùbà dín mọ́, káwọn ṣe sàlátù mọ́, káwọn bá tẹ̀sùbá mọ́, káwọn lòdì èkó mọ́, káwọn lòdì ìyàwó, káwọn ṣe kíní gan, ẹn gbogbo táwọn fi máa jẹun lẹ́jà mọ́ sí mọ́, ṣé ká kú ni? Ṣé ká kú ni? Ṣé ká kú ni gan? Ẹ ṣe rí bó ẹ̀yin tẹ́ni a mọ́ sí wọ́n kíní mọ́. Ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kí in tó ti bọ́ tàwa nù pé ẹwà sáàmọ̀ wo àwọn kíní yìí rẹ̀ gbogbo táà fi jẹun lẹ́jà mọ́ fi jẹun mọ́ yìí gbogbogbò ẹjá dá ogbó ẹrú. Òun ló bí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́ padà ń sọ. Àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ nìpìlẹ̀. Ìjọ ọ̀gá wọn náà sì padà nárétì tó bí ọ̀rọ̀, òun náà sọ pé àwọn wà mítì nìkan ní Kòròdú, obìnrin kan wá wọ jáàbù, ó wá wọ bàtà wọlé, ó wá wọ bàtà wọlé, kìnní kan, kìnní kan, ó wá ṣẹlẹ̀ ń pàkọ́, kìnní kan, lọ wá pé ló fi kọ́kọ́ sọ̀rọ̀ jáàbù. Ìmọ̀ wa kò bọ́tọ́ mú àdìsí wa rà, àdìsí tẹ́ mú wa náà rí, àwọn akójú àdìsí náà ló mú wọnú Bukhari. Abu Hurairah ní pariwo ojú náà ló mú wọnú ọ̀rọ̀ Abu Hurairah radiyallahu anhu. So àwọn òwò kìí sì mọ̀ ló tì wọ́n débẹ̀. Ẹ̀mí ẹja da ogbógi ní ìrúkọ mọ́ lójújúmọ́ ní tó tì wọ́n débẹ̀. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi kálukú wọn èkú tọ́lọ́run fi ń fẹ̀ di kálukú ta. Kálukú wọn èkú tọ́lọ́run fi jẹ́ kán mọ́ bọ́ ti mọ́ pé bọ́ ti mọ́ rí ọ̀já mọ́ kankan o. Ẹ̀sìn ni Ọlọ́run ọbọ̀ dùn ni o. Nísìn, kankan mọ́ Bukhari àwọn èèyàn kéde sí àbá àmọ́ ké. Wọ́n ké àbá àmọ́ ké on a daily basis. Ó kù náà ké nìkan, àwọn èèyàn há àdífì Bukhari sí agbárí. Jẹ́ra mọ́dọ̀ àbúrò àwọn èèyàn ká, Ibn Taymiyyah àwọn èèyàn ká, gbogbo àwọn èèyàn, ìwọ nísìn láàrí gbóhùn rẹ̀ mọ́ yìí. Subhanallah.
Al-asafi shadid al-huzn al-marir lọ́mọ́sá tó ní kankan wá sí o. Nítorí ta bá wọnú, ta bá dú ẹ̀kọ́ pẹ̀lú ọ̀tún lẹ́nu mi tí ó tún bọ́ ta pé ẹwà ní ìsì ẹ̀yẹyẹ kọ́. Ẹ̀dàkùn ẹjá máa gbọ́ra wáyé jàmá. Mo dá wákà kan níbi ṣé nínú Ramadan àbí before Ramadan? Nínú Ramadan nínú wákà ń wáyé. Àwọn ọmọ kéwù tàjọ sí náà mo sì gbàmọ́ra àwọn ọmọ igi tó sí àbí gbàmọ́ra yín, á sì fún mi mọ́ra wípá sí. Mo wá láwọn ìlú míì tán sọ pé àwọn àbí ṣe yẹ̀yẹ́, kò yẹ káwọn tó máa ṣe yẹ̀yẹ́ kọ́. Ẹ dákun, yẹ̀yẹ́ kọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ kò sọ́gbọ́n àmọ́ mẹ́kọ̀ọ́ jáde. Àwọn ìṣẹ̀lẹ̀ tó bá mẹ́ṣẹlẹ̀ àmọ́ ṣe kí ni? A fa ẹ̀kọ́ jáde. Yóò kàn dàbí yẹ̀yẹ́ ni, a fa ẹ̀kọ́ ọbẹ̀ jáde ni. Ó lè dùn ẹ̀yin báyìí, ẹ̀yin náà sì ti ń sọ báyìí tẹ́lẹ̀. Nígbà ẹ̀yin ń sọ báyìí, ẹlẹ́ ń pìtàn ni. Ẹ̀yin ò mọ̀ pé ìtẹ́yìn náà ṣe, ẹ̀yin náà ń kọ ìtàn. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló sí ọ̀rọ̀ ń gbọ́ àmẹ́bí èé máa jẹ́ káwọn èèyàn kan sọ kí kan tí máa ti rí pé tó lòdó sáà ní ibi tí ń dúró sí náà nù. Àwákà àwọn ilé withdraw rẹ̀ bí ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì nù ilà kìyàmì sáà. Ẹ̀kọ́ ni. Ìwọ tí wọ́n bá wá gbọ́ yé pé wọ́n fi kú yẹ̀yẹ́, èmi ó ṣàdúrà fún ọ pé Ọlọ́run bá mójú kó fún ọ. Torí ìwọ lọ sì mí gbọ́ pé àbá ń fi sí ẹ̀yẹ́ torí àdánwò tó bá kí láfi sí ẹ̀yẹ́ sí. Àwọn sọ yìí tó ti bá àṣẹ níbi sí yẹ̀yẹ́ ń sọ fún ọ, a máa mú ẹ̀kọ́ jáde. Ojoojúmọ́ láti máa mú. Kódà àti ìmọ̀ rẹ̀ kọ, àsìkò tá mẹ́kọ̀ọ́ jáde bọ̀ pọ̀ tó bá pọ́dún kan, a mẹ́kọ̀ọ́ kó pọ́dún kan jáde. Ẹ̀kọ́ kan bẹ tẹ́mi sì fẹ́ mú jáde kì í kan tí ìtọ́ àsìkò ní ìbáyé gbé jáde láìpẹ́ yìí. Ẹ̀kọ́ ńlá ni tí gbogbo ọmọ ànábì Ádámọ̀ tá a sì gbọ́dọ̀ mọ́ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Yẹ̀yẹ́ kọ́ là ń fi ń ṣe. Ọlọ́run ló ti ní òun náà dẹni tá mọ̀ mẹ́kọ̀ọ́ lára rẹ̀ náà nù. Tí báwọn yẹn kan láàfin wọ́n ṣàpèjúwe tá a bá ti wá sí. Ẹ ohun èsì èèyàn tá a ní fi ṣàpèjúwe, àfò náà ṣàpèjúwe. Lówó náà ti fa àwọn èèyàn ṣàpèjúwe tí ó dáa. Amẹ́kọ̀ọ́ mbẹ́mbẹ́ ìrọmọ ìyá mi lọ́wọ́ àhúnbù. Èmi kẹ́kọ̀ọ́ lára rẹ̀ o. Ah, aláì mo tún lékún ní kíyàn tún ní tẹríba fọ́lọ́run. Mo wo gbogbo ẹ̀, ẹ ti sáré mẹ́kọ̀ọ́ kan jáde nísìn. Mo wo gbogbo kíní. Mo yí ọdún tó lọ. Ẹni yìí ní mọ̀ ń lérí pé ó máa gbé yín wọnú odò, máa mú yín tẹ́rì sínú odò mímọ́ tẹ́ parẹ́. Ìlérí gidi ni o. Tí kálukú ọ̀rọ̀ ní balẹ̀ gbogbo àmọ́ rẹ̀, ó hey, ẹ ti dáná yálùsùn náà, hey, àgbákò ti ṣe yín, ah, àbá ti yarí. Kẹ́ni ní ọdún tó lọ ní o, kó wá dọdún ní, kó sì bọ́ta fún àì pé, ah, bí ọ̀rọ̀ ilé mo fẹ́ sinmi. Ẹ jẹ́ kẹ́lòmíì náà ó ṣe é wò káwọ bí ti rí. Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni, má sọ̀rọ̀ ẹ di nǹkan. Mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí, mo lè, kí ló lè ṣe? Ó lè ṣe nǹkan kan, wallahi. Ta ló wá tí ń control gbogbo wa? Yìí ṣe kíní kan fún yín, yìí gbé kíní kan fún yín, wọ́n gbogbo ẹ̀ náà wá dà nísìn. Kí ló pín gbogbo ẹ̀? Òpin gbogbo ẹ̀ dà. Ẹwà náà fi ṣe ẹ̀yẹ. A mú ẹ̀kọ́. Sẹ́ríkẹ́ máa pariwo fi ṣe ẹ̀yẹ kò ní dí àwa lọ́wọ́ láti máa mú ẹ̀kọ́ jáde. Kò ní kálukú náà lè máa ronú. So ìwọ míì náà tó bá ń rò pé wọn náà fẹ́ gbégbèsè bú, ìwọ náà máa ṣe kí ni? Kọ ya rẹ̀ brain. Kí ló mú wa lọ gbogbo bí tá lọ yìí? Ó ní pé wàhálà kan ti dálẹ̀ ní. A bá ti ń kí àwọn àdífì dáwọn ibì kan, táwọn ohun tán máa ń fi mú òjú bá dé, àfi ká máa clarify rẹ̀. So àdífì yẹn lọ́wọ́ Aisha radiyallahu anha, tóun ò gbé ọ̀rọ̀ tàkọ́kọ́ wà, kò sí lẹ́kùn lẹ̀ fún wa pé ká wá máa ṣe àtakò nǹkan wọn. Kò sí lẹ́kùn rẹ̀ lẹ̀ fún wa. Ọlọ́mọṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. So anábùwà Muhammad sallallahu alaihi wasallam yóò fi kí ni bẹ̀rẹ̀? Alhamdulillah rabbil alamin.
وكان إذا ركع لم يشخص رأسه.
Àwọn Ànábì sallallahu alaihi wasallam kana idha raka'a. Ẹja tó ẹ̀kọ́ nù bá Ànábì tí wọ́n kírun rẹ̀. Wọ́n ní jọ́ta Ànábì bá wá rùkú, lam yushkhis ra'sa wa lam yusawwib walakin bayna dhalik. Alá Ànábì máa rùkú kó wá tẹ ọrùn ẹ̀ kọ̀kọ̀ báyìí lórí rùkú. Kèésì máa gbé orí sókè báyìí lórí rùkú. Sáàbọ̀ tí wọ́n tán wí ìtumọ̀ rẹ̀. Kára fẹ́ rùkú báyìí ní sí ní ọ̀rọ̀ àrùn mọ́jú ọkọ̀ ìná. Lam yushkhis ra'sa, táà náà ìbá rùkú kò ní mọ́ gbórí ẹ̀ báyìí níbi rùkú. Bákan náà kò ní ṣe kíni, kò ní tẹ́kọ́kọ́ báyìí. Ní táà náà bí ó ṣe ní kíni o, bayna dhalik, yóò kọ̀ ọ̀rá mọ́ wo ibi tí yóò mọ̀ wù ọkàn. So orí ni ò ní gbórí sókè, Kò sì ní tẹ́ ọrùn rẹ̀ kọ̀kọ̀. Ọlọ́mọṣà fún alágbọ̀yọ̀ ọ̀rọ̀. Eléyìí ni ìṣesí òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam nígbà tó bá fẹ́ rùkú. Wa kana
وكان إذا رفع رأسه من الركوع.
Ànábì sallallahu alaihi wasallam idha rafa'a ra'sahu min ar-ruku', tó bá tó wá fẹ́ sírí dìde láti bí rùkú,
لم يسجد حتى يستوي قائما.
Ànábì ò ní forí kalẹ̀, kò ní kúò láti bí rùkú kó wá máa lóun lọ bí ìforíkalẹ̀ láàláà, kò ní lọ bí ìforíkalẹ̀ lẹ́yìn rùkú hatta yastawiya qa'iman, títí dìgbà tí ó fi dìde padà tí ó dúó déédé. Ẹgbẹ́ tó bá rùkú tán báyìí, kéé gba bí rùkú lọ sí bí sujúd ní ìtò gbajúmọ̀ ilẹ̀ Yorùbá wa, ẹni gbogbo gbajúmọ̀ bẹ́ẹ̀, tẹ́lómi bá lóun rùkú báyìí, àti bí rùkú ni ó ti mọ́ lọ sí bí sujúd. Ṣiṣẹ́ Ànábì kọ́ yìí. Ìṣesí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni pé tó bá rùkú yóò kọ́kọ́ dìde padà, tó bá wá dìde padà yóò sírí padà, ìsírí padà yẹn yastawiya qa'iman, yóò make sure pé òun dúó tó ń balance. Aha.
وكان إذا رفع رأسه من السجدة لم يسجد حتى يستوي قاعدا.
Tó bá tó wá dúó padà, ìgbà yẹn ni ó tó wá máa lọ sórí sujud. Tó wa kana idha rafa'a ra'sahu mina sajda, tá Ànábì bá tún wá rùkú tán, tó bá sùjúdù tán, sọ́rì, lẹ́yìn tó ti dírọ́ dìde dúó tó wá lọ bí sùjúdù, sùjúdù tó tún déhun kò ní foríkanlẹ̀ lẹ́ẹ̀kejì
حتى يستوي قاعدا.
àfìgbà tó bá tún kọ́kọ́ jòkó lẹ́yìn sùjúdù àkọ́kọ́ náà. Ìyún ni pé tàbí ìbáyé sùjúdù alákọ̀ọ́kọ́ báyìí nísìn tó foríkanlẹ̀ tó ṣe àfikàrù yẹ kó ṣe, tó bá sírí dìde kò ní sírí kó wá padà síbi sùjúdù ẹlẹ́ẹ̀kejì. Ìsírí tó bá sírí lákọ̀ọ́kọ́ báyìí yóò kọ́kọ́ jòkó tí ó balance. Tó bá jòkó tó balance lórí ìjòkó ohun, àzùkárù tó mẹ́ta Ànábì máa wí astaghfirullah, astaghfirullah, wọ́n àbẹ́ká astaghfirullah nìkan lámọ̀ wí, ó sì láwọn àzùkárù mìíràn tá padà kí ó débẹ̀ insha Allah ta'ala. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó bá wá sí yí ohun tó jòkó tán, ìgbà náà ni yóò ṣẹ̀ṣẹ̀ wá forí kanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì sallallahu alaihi wasallam. Ṣe gbogbo àwọn kìíní yìí ó ń tú àṣírí àwọn àṣìṣe ìrun wa kan lẹ̀ Yorùbá yìí. Ṣẹ́wọ̀n páwọn àṣìṣe táwọn èèyàn wá mọ́ ń ṣe ọlọ́mọṣẹ́ àbójúkò fẹ́ ní kọ̀ọ̀kan wa, ó ní pé tẹ́lòmí bá fẹ́ rùkú báyìí, tó bá ti rùkú, orí rùkú náà ló ti máa ṣe sami Allahu liman hamidahu rabbana wa lakal hamdu, orí rùkú náà ni ó máa gbà lọ sórí sujud. Ẹlòmí sì rèé tó bá lóun ṣùyọ láwọ̀kọ́ báyìí, sẹ́yìn tó bá ṣe Allahu akbar, ọwọ́ rẹ̀ gan ò ní kú ńlẹ̀, yóò kàn ṣe Allahu akbar pé ó kàn sí báyìí náà ni, ó sì ní tán báyìí yóò tún ṣe Allahu akbar padà, mo ní lọ sujud, kò ní jòkó rárá. Àwọn eléyẹ ní bá ń kírun báyìí ò nínú, ẹni bá ń kírun báyìí kò ṣe kí ni, kò nínú. Kí ló fà á? Á padà kí ó débi báàbù tuma'nina, báàbù tuma'nina, á padà kí débẹ̀, á lè mọ gbogbo àwọn nǹkan wọn. Ọlọ́mọṣà fún alágbọ̀ọ́yé.
وكان يقول في كل ركعتين التحية.
Ala Nabi sallallahu alaihi wasallam fi kulli rak'atayn, tó bá ti kí rákà méjì méjì, ìmọ̀ ṣe àtàhíyà. Kí ni àtàhíyà? Àtàṣàhùd. Ànábì sallallahu alaihi wasallam bí ṣàtáyà.
وكان يفرش رجله اليسرى وينصب رجله اليمنى.
Aywa, eléyìí ẹ̀rí pa ti ṣàlàyé àwọn ìlànà tá a fi máa ń jòkó fún wa. Ayé ẹ̀kọ́ ni ẹ kò ní jẹ́ ká wulẹ̀ fẹ́ lójúmọ́ ká lọ rí ṣe mọ̀rọ́jà ìjòkó alákọ̀ọ́kọ́.
وكان ينهى عن عقبة الشيطان.
Ànábì sì máa ń kọ̀ fún wa káwọn máa jòkó ní uqbati ash-shaytan. Kí láàpẹ́ uqbati ash-shaytan àti ṣàlàyé lè náà sẹ́yìn fún wa.
وينهى أن يفترش الرجل ذراعيه افتراش السبع.
Ó tún wá kọ̀ fún wa pé tabálà ń forí kalẹ̀ àgbọ́dọ̀ máa mú ọwọ́ wa báyìí, ìrọ̀ wa báyìí, káwa máa tẹ́lẹ̀ báyìí lórí ìforíkalẹ̀. Láà bá ti máa ṣe lórí ìforíkalẹ̀, àì máa ṣe báyìí ìforíkalẹ̀, ọwọ́ báyìí láfi kalẹ̀. Kódà ní súnà ó nílẹ̀ pé ìlànà tá a fi máa ń forí kalẹ̀ tá a bá tún gbọ́wọ́ kalẹ̀ báyìí ni pé a wà ga ara wa báyìí. Ìyẹn ni pé a ga ara débi pé gbólóńgbò bá fẹ́ kọjá mẹ́ẹ̀gàn yóò ṣe kí ni. So àyè máa ń forí kalẹ̀ ní forí kalẹ̀ tó wà fún pọ̀ báyìí, tó wà fún gbogbo ẹ̀pọ̀ tó mọ̀ lọ́ọ̀ sí báyìí kálà báńkọ́. Àyè sì máa ṣe báyìí tó wà sí báyìí mọ́ fún pọ̀, ọ̀fẹ́ ara ọ̀gá ara rẹ̀, ọwọ́ báyìí ilé yóò kọjú sí kíbla báyìí, àwọn ọwọ́ méjì ìka rẹ̀ yóò kọjú sí kíbla, ọ wà fẹ́ ibi báyìí, ọ sì forí kan lẹ́m̀bẹ́ tó bí àti ìfẹ́ nǹkan bólóńgbò bá fẹ́ kọjá yóò ṣe kí ni? A ní bólóńgbò, àní ọmọ bólóńgbò tí ó kọjá o, Àpèjúwe ní kíni torí ó tún lè mú bẹ́ẹ̀ kó gé ní sí oṣù ẹ̀túnbọ̀ ó tún rógbò ní àtúnbọ̀ wákàtí. Ẹ̀ẹ́dẹ̀gbogbo àwọn ti wọ́n gé èyí kàwó mi lówó kíní kan lọ́dún kan. Ó ní ẹ̀ mọ́ táwọn alùsùn náà ṣe fẹ́ràn tán fi yé ti ajá. Àní kí àwọn alùsùn náà yé ti ajá. Ó ní àbúrò rírá ló fà. Ó ní torí àbúrò rírá olóńgbò ló mọ́ ń gbé wá sí ànábì. So kí gbogbo èèyàn náà bá lè wá olóńgbò, ó wá ànábì ní káwọn máa pa gbogbo ajá, káwọn máa pa gbogbo ajá, so ká sì máa gbólógbó. Tó bá ti sọ̀rọ̀ gbà mí tí ẹ kọ́kọ́ mọ́ gbé làákàyè rẹ̀ pé sáwọn tó sì fẹ́ bá sọ ìsọ́sì ponú bí tiẹ̀. Àwọn yóò ponú mọ̀nà. Ọlọ́mọsàbọ̀ alágbọ̀nyẹ ọ̀rọ̀.
وكان يختم الصلاة بالتسليم.
Tó wa kana yakhtimu as-salah bit-taslim. Alánibọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó bá tó wá fẹ́ parí irun rẹ̀, kí ni yóò ṣe? Yóò sàlámù. Ẹ̀rì kébí àwọn tá ń ka yìí nísìn, wọ́n kàn ń ṣe àwọn isharat, àwọn àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan. So ibi ni àádúró ní àwa bẹ̀rẹ̀ wọn bá wa abiluwa wa bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹ jẹ́ á gba ìbéèrè. Ìbéèrè tá gbà nínú kò ní pọ̀, gẹ́gẹ́ bí àkíyèsí tá pèrè wa lánàá. Ìpínlẹ̀ ní afẹ́ lọ rí sí àbẹ̀wò, àbábẹ̀wò náà kọ́lá, àbẹ̀wò àwọn tí wọ́n ń bẹ nínú ọgbà Kirikiri. Abẹ̀lọ́wọ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kí ó mọ́ṣá àwọn ọmọ ìyá wa tó ń bẹ lórí òdodo, ọlọ́mọṣá bá wa jẹ́ kí wọ́n rí ìtúsílẹ̀. Òsìn tá lọ rí sí ń bẹ̀ kọjá pé ìgbìyànjú ọ̀rọ̀ ìyànjú náà ní àwa gbà wọn. Ìbádánwò bá dé, kí ni máa ń jẹ́ ọ̀nà àbáyọ? Ẹ̀ka àwọn tí ń bẹnú àdánwò bá wọn, àtàwọn àtàwà, ọlọ́mọṣá kó ẹnì kọ̀ọ̀kan wáyọ, ọlọ́mọdé ara sínú àdánwò ọlá Al-Qur'an. Ìdí nìyẹn, ìbéèrè tá gbà ó lè máa jù gbà gbogbo tá bá ṣáà ti bá dé aago 8 gẹ́gẹ́, ibẹ̀ la dúró sí, insha Allah. Ọba wa di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní halqa tafsir, a máa pàdé níjọ́ Sabt àti níjọ́ Ahad. Bákan náà, a máa rí àwọn audio, àwọn jíngù kan, àbí jíngù náà máa ń pè fún ìpolówó prógrámù wa kan tí ó bẹ̀rẹ̀ bí idhnillahi ta'ala. Ọlọ́mọṣàbà wa sí ní rọrùn. Níjọ́ júmọ́ tí ń bọ̀ yìí, òun náà la bẹ̀rẹ̀ rẹ̀. A sì bẹ̀ lọ́hùn pé gbogbo júmọ́ tí ń bá ti ń bá wa láyé bí ó ti máa lọ náà nù. Ní orí 103.5 FM, Radio 1 tó ń pè ní Radio Nigeria, a máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀ ní gbogbo ọjọ́ Jímọ̀ láti 3:15, ìyẹn ni pé aago 3 kọjá ìṣẹ́jú 15 títí di aago 4 gẹ́rẹ́gẹ́ ní gbogbo ọjọ́ Jímọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọṣà bá wa ṣe rọrùn. Jímọ̀ ilé tí ń bọ̀ wáyìí, òun náà la bẹ̀rẹ̀ rẹ̀. Àbá tí lórí rédíò, torí pé iṣẹ́ tí social media gan ti ṣe, ó ti kọjá bẹ́ẹ̀. Facebook ń ṣiṣẹ́, WhatsApp náà sì ṣe kí ni, ń ṣiṣẹ́, YouTube náà sì ń ṣe tiẹ̀. Àwọn èmi ò sí lórí kí náà wọ́n ń pè kí ní gaba yìí, èyí tí ìwé wọn lọ ń gbé fọ́tò síbẹ̀, Instagram. Èmi ò mọ̀ yíò ń ṣe yíò. Bí èèyàn kan náà ti ní àlọ́ rí dàpẹ́ nìkan náà wá bí ìjọ ní tó sọ̀rọ̀ Instagram. Bí àwọn tó bá mọ̀ sí àpadà ife Instagram àti wà lórí Instagram. Tó bá yẹ pé yíò náà táwọn àwọn tí wọ́n máa ń fọ́n fọ́ wọ́n bá ti lọ́bẹ̀ náà, àwọn àbá wọn bẹ́ẹ̀, inshallah. Ẹlọ́mọṣàbà ṣe rọrùn. Àmọ́ tó bí torí rédíò ni pé àwọn ìyá wa kan bẹ àtàwọn bàbá wa, àwọn ò mọ Facebook, wọn mọ́ lò gan, ìwọ̀n ìlú. Àmọ́ kan gbọ́ rédíò yìí, ó rọ̀ wọ́n lọ́rùn púpọ̀. Àwọn ẹlòmíì ń bẹ, wọ́n tan rédíò kalẹ̀ látàárọ̀ dalẹ́ ni, ó sì mọ̀ sí tán sí lọ. Ìmí lè mọ́ lọ́ta, ìmí lè mọ́ tata, ìmí lè mọ́ tayọ̀. Àwọn bàbá mi náà, ìmí lè jẹ́ kápẹ́ntà, wọ́n sì tan rédíò kalẹ̀. So àwọn èèyàn tí wá máa ń pè fáwọn oríṣiríṣi àwọn míì tí wọ́n máa polówó rán dáradára, ẹni tí ó máa polówó ọṣẹ, ẹni tí ó máa polówó omi, ẹni tí ó máa polówó iyọ̀, ẹni tí ó máa polówó bàjẹ́, wọ́n ṣá pọ̀ báwọn.
Facebook yìí náà yẹ kẹ́ sí ẹ̀ráyè tàwọn orí rédíò yìí náà máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa Islam. Ó wá jẹ́ yìí náà ní orí rédíò náà ṣe kí ni ó rọrùn. Òfin wá pọ̀ tó de rédíò program. Òfin ṣe kí ni? Òfin pọ̀. Òfin wọn sì ti já mọ́. Àwọn abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala ọlọ́mọṣẹ́ àmọ́ kọ́ wa mọ́ sí. So pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run láti jùmọ́ tó ń bọ̀, àwọn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ tawhid yóò pọ̀. Ọ̀rọ̀ kí lápẹjọ máa? Ọ̀rọ̀ tawhid yóò pọ̀. Ọ̀rọ̀ pé ká mọ̀ Ọlọ́run lọ́kan. Torí pé àkọ́kọ́ tó kọ́kọ́ dàrú mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ òun náà ni afẹ́ mọ̀ Ọlọ́run lọ́kan yìí náà. Òun náà làwọn gbogbo wàhálà tẹ́lẹ̀ dáfà káàkiri àìmọ̀ Ọlọ́run lọ́kan ni. Ó sì tí káwọn àfáà wọn gé orí èèyàn, àfáà ò gbà fọ́lọ́run tán yẹn náà. So gbogbo orú yìí wọn abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala kí ó mọ́ sáà wà lọ́wọ́ lé lórí, ó sì bá wa ṣe ní ìrọ̀rùn. So ká fọkàn síbẹ̀ ní gbogbo ọjọ́ Friday láti aago 3 ó kọjá ìṣẹ́jú 15, 3:15 títí di 4 o'clock, 103.5 FM, rédíò Nàìjíríà àbí rédíò 1 náà sì ń pè gbogbo ẹ̀ náà lójọ mọ́ra wọn. Ọlọ́mọ sábà ṣe rọrùn. Àwọn jíngù rẹ̀ wọ́n ti ń ṣe rẹ̀, wà lórí WhatsApp, ó wà lórí Facebook, ó wà káàkiri náà, ó wà lára rẹ̀. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run níta tí wọ́n ń wí báyìí, ẹ̀ kí mo sọ pé àwọn àgbàlagbà ló kàn, ìwà sí àgbàlagbà lásìmọ̀ sí mẹ́ táwọn bàbá wà sí lẹ́bù àwọn bàbá wa yányán àti lẹ́bù àwọn ìyá wa. So ọ̀gọ̀rọ̀ àwọn tá bá wá ń jọ̀dọ̀ ẹ̀kàn wọn sábà wa jẹ́ káwọn bàbá wọn mọ̀. Ó bá ti dọ́dọ̀ Friday o, 3:15, ẹ máa gbé rédíò yìí sí 103.5 FM. Àfáà kékeré kan mọ̀ ṣe ó mọ̀ ṣàlàyé kan bẹ́ ẹ sáà máa gbọ́. Ọlọ́mọ sáà máa bá ṣe rán ọlá Al-Qur'an al-Karim. Tayyib, hal min su'al? Járí ìbéèrè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikumus salam wa rahmatullah.
Lórí àdúrà iftitahiyya salat tí ẹni Ànábì máa ṣe.
Sallallahu alaihi wasallam.
Ẹni pé àwọn tí ó tó jọ́ ìrun tí ò bá wọn bẹ̀rẹ̀ ẹ̀rùn pé àwọn ò láǹfààní àti ṣe ní táìmù tí wọ́n bá fẹ́ wọ̀ ọ̀run.
Aywa.
Ìjẹ́ tẹ̀kbírà lè ráàmù láti fi wọ̀ ọ̀run sókú dẹ́dẹ́ fáwọn àbí òkú dẹ́dẹ́ fún wọn?
Ọlọ́mọṣá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó fẹ́ join ìrun, ǹjẹ́ takbiratul ihram ó pọn dandan fún àbí kò pọn dandan? Ọlọ́run fún wa lágbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Takbiratul ihram kú ló pọn dandan. Hiya ruknun min arkani salat. Orígun ni nínú àwọn orígun òun. Ìdágbé takbiratul ihram ó ní ìkábára alákọ̀ọ́kọ́. Ṣẹ́rí ìkábára yẹn tí ó bá ilé sí lára àwọn ìrúnwó, bí yóò bá kábára tó fi wọnú bàbẹ̀rọ, tó bá kí rákà mẹ́rẹ̀ẹ̀rin tán, jàmá gbogbo rákà mẹ́rẹ̀ẹ̀rin ló dàrú, torí kò gbọdọ̀ mọ́ sí. Ẹni tí ìmáàmù bá ti wá bẹ̀rẹ̀ ìrun tó ń wá dé, ìmáàmù ló ti ṣe tiẹ̀, òun náà gbọdọ̀ bẹ̀rẹ̀ ìrun, lòun náà sì gbọdọ̀ ṣe takbiratul ihram. Àkíyèsí kan wá ń bẹ, ma'adara, tá a gbọdọ̀ mọ́ pèrà lórí àárín yìí. Kí làkíyèsí yẹn? Ó ní pé ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí, àwọn bàbá wa, ìyá wa, ìyá àǹtí wa ní mistake yìí máa ń pọ̀ látọ̀dọ̀ wọn. Tí wọ́n bá bá wọn nísìnyí, ìmáàmù wa wà lórí rùkú. Ṣe pé àgbọ́yé tọ́lọ̀ ní kó lékè lọ́dọ̀ wa ni pé tá bá ti bá ìmáàmù lórí rùkú àti bá rákà, òun náà ló sì lékè nínú àwọn fàǹfà tó lọ láàrin àwọn àlùfáà. Tí wá lẹ́nu mi ò mọ̀ wá bọ̀, tó bá ń bọ̀ báyìí, tó ń bọ̀ tó dígbó bẹ́ kánjú ẹ̀pá tó bá gbà ọmọ ìrànà, yóò kàn ṣe Allahu Akbar, yóò kàn máa lọ sórí rùkú. Dákùn, kábàrà ìwú lọ sí ọ̀sẹ̀ rákà, ọ̀sẹ̀ kábàrà pọ̀ lọ rùkú ní àbí takbiratu al-ihram? Meanwhile, fi hadhihi al-hala, ẹni bá bá ìmáàmù lórí rùkú, kọ́ tó jọ ìníwọ̀n kọ́ tí tó lè gbà bóyá ọba àbọ́ ọba, orí ìdúó lọ gbọdọ̀ wà tó ti gbọdọ̀ kọ́kọ́ ṣe Allahu. Ìyíò lọ́kọ́ fi bẹ̀ ọ̀ṣẹ̀ṣẹ̀ sílẹ̀kùn rúnnu pé Allahu Akbar. Tó bá rí yíò ṣe tán tí máàmù sì ń bẹ lórí rùkú, ọ̀ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe Allahu akbaru ẹlẹ́ẹ̀kejì, yíò ní Allahu akbaru pọ̀ ń lọ sórí ìyún làwọn afá máa ń pè ní takbiratul intiqal náà wọ́n pè fún wa nínú tírà. Yíò ní ìkábára pẹ̀tọ̀ mo ti fẹ́ kúrò lórí ìdúró, mo ń lọ sí orí rùkú. Ẹ dákun, gbogbo àwa tá a máa ń kírun, ẹjá aṣọ àkíyèsí yìí o. Ẹni bá ń kírun báyìí tọkàn dé tọkàn lọ́bí rùkú tọ́ sí Allahu akbar ọ̀ nínú o, tó rọ̀ sí takbiratu al-ihram. Ọlọ́mọsá àtúnì kọ̀ọ̀kan wá sí. Allahu ta'ala a'lam. Na'am.
Ẹlẹ́ẹ̀kejì sáà.
Tayyib.
Ìjẹ́ ẹni tí bóyá kò tí ha àdúrà olè tàìtánà bí ní ká máa ṣe yẹn, òun wá fẹ́ òun wá ń ṣe another meet Allahumma àbí subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka jadduka wa la ilaha ghayruka sẹ́lẹ̀ náà sí.
wa ta'ala Ara àwọn àdíyàtọ̀ lè ṣèftà ìlú náà wà, èyí tó náà wíhun náà kí ló náà ara àdíyàtọ̀ lè ṣèftà. A ti ṣàlàyé fún àwọn àgbàtà ṣàlàyé jù àkọ́kọ́ ipé eléyìí tẹ́kẹ́ àti ìta kílẹ̀ tó látọ̀dọ̀ àbúrò rẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀. In tó dáa ní pé gbogbo ẹ̀ ní ká máa ṣe síra wọn. A lè kí gbogbo ẹ̀ lórúpọ̀, a lè kí gbogbo ẹ̀ níbi inú ẹyọ kan, bọ̀dá bá kélé níbi inú mi, ká tún kélé inú mi, a máa yọ síra wọn, a máa gbìyànjú àti máa lẹ́kọ̀ọ́ pa rẹ̀.
Ká máa yọ
Ọlọ́mọṣá jẹ́ kí ó yẹ ẹ̀kọ́ kan. Allahu
Wọ́n ní obìnrin tó sùn tó lálàá pé bóyá wọ́n bọ̀ ń ṣe nǹkan lójú wọn, so ìgbà tó wá di pé ó padà jí, ó wá ara rẹ̀ tó ti wet, wọ́n á ní pé ṣé ó máa wẹ̀ ní àbúkọ̀ máa fọ ojú ara ẹ̀ ní?
Obìnrin tí ó sùn lójú àlá rẹ̀ wà ẹlọ́rí ra change over míì tí ó bá dá mọ́ ẹlọ́rí ra change over. Ọkùnrin àgbàbí rẹ̀ ń pè wọ́n ṣe bí oníṣẹ́ kìíní ni, ẹlọ́rí ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ má jò kọjá ìní jẹ́bi ṣe ọ̀fà kọ̀ọ̀kan mọ́ lọ. Obìnrin alábèèrè pé àwọn ọmọ ńlá lápẹ́ nìkan bá wọn ní nǹkan pọ̀, tílẹ̀ bá sì mọ́ lóòótọ́ ojú ara wọn ti wet, ṣé káwọn lọ rí wẹ̀ ní? Bẹ́ẹ̀ ni, wọ́n lọ rí wẹ̀ tán bá ti rápẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin tó náà bá lálàá tó jí padà tó sì bá omi, òun náà ṣe kí ni? Yóò lọ rí wẹ̀. So ìyẹn normally nù, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But àwọn obìnrin wa máa ń ní àwọn oríṣiríṣi challenges ní ìyẹn ò ní tó máa ń dàbí attack, ìyẹn àlìjànú máa ń dà wọ́n láàmú gbà mí. Ìyẹn ni Yorùbá máa ń pè ní ọkọ òru. Èyí wọn ò yé sí àlá, ẹ̀wọ̀n kí lè ní sí àlá ni bá ti wí. Èyí ń ojú oorun lẹ́ni inú wà ó, àmọ́ kì í ṣe pé ń lálàá. Yarhamukallah. Yóò mọ fíìlì ẹ̀ bó ṣe ń sùn lọ́wọ́ náà pé èèyàn kan ń bá òun sùn lọ́wọ́, àmọ́ kò ní lè dìde, kò ní lè lajú, kódà ó lè má lè mìíra, but yóò mọ fíìlì ẹ̀ bí ìgbà tí ó sùn tán sì ń bá òun sùn. Tó pé nígbà tẹ́ni ń bá wá ṣe tán tára rẹ̀ bá balẹ̀ tán báyìí, tó bá sì wo òun ó sì rápẹrẹ pé á wọ́n ṣe dìde kúrò ní ara mi ni. Èyí òun yàtọ̀ sálà, èyí òun ti di èyí òun náà epo òun ní ìwé jẹ́nàbà kọ́lá wí o, àti kúrò ní orí jẹ́nàbà tí ó ti clear pé yóò wẹ̀ o tó bá ti rúmi, àmọ́ ó ti wá kú pé òun gbọ́dọ̀ wá wá ní tí ó sì sí ọ̀rọ̀ ààrẹ. Àlìjànú ti ń dá láàmú inú Yorùbá máa ń pè lọ́kọ òru. Ibi tí Yorùbá ti wá dàrú òun làwọn à ń dìrò ẹgbẹ́, à ń ṣètùtù, à ń ṣáájú ẹ̀sìn bàbá Ọlọ́run jẹ́ pẹ́ fún wa lórí dáadáa. Ibi Yorùbá ti wá kó ogun àwọn irú kan báyìí, ẹ̀mí òkùnkùn ni. In tá a fi wá máa ń jagun ẹ̀ náà ní agbára Ọlọ́run àti agbára ìmọ́lẹ̀. Al-Qur'ani wa tó láti ṣe kíni, láti fi jà. Àìmọye àwọn ẹlòmíì tá a máa rí bí àwọn ẹgbẹ́ àlùjànnú ní dààmú ẹlòmíì, àmọ́ ńgbà tí ó mọ ibi tó yẹ kó kojú bọ̀, ẹlòmíì ó tún wá ní àfikún súnmọ́ àwọn àgbà, so yóò wá máa fi àlùjànnú tákù àlùjànnú. So meanwhile àlùjànnú tó ń fẹ́ fi tákù àlùjànnú tí ò bá lágbára tálùjànnú tí ń dà láàmú, tí wọ́n pé wọ́n lè wí àlùjànnú, ẹ̀hẹ́n, yóò di pé yóò kàn lọ lásán, kò ní ní kankan sí. Àfi kéèyàn ó wá ẹni tó bá mọ̀ nípa tọlọ́run kí wọ́n ṣe rúqyà shar'iyya, kí wọ́n sì fi kọ́yàn ní ẹ̀kọ́ tó yẹ kúrò. Ọlọ́mọṣà fún alágbọ̀yọ̀ ọ̀rọ̀ rẹ̀. Wallahu ta'ala. Fi su'al abẹ́rẹ́ wa Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi An yazidana wa iyyakum ilman nafi'an. Ah, àwọn èèyàn ń béèrè fún àkáǹtì àwọn tí wọ́n fẹ́ ṣe inmate. Mo sì lápá fáwọn lánàá. Fóònù mi dáná. Bí yàtọ̀ wá lè wá sí comment section kan lọ kan reply fún bàbá tó ń bèèrè. Ó kẹ́ni náà béèrè lánàá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bí èèyàn bí mẹ́ta ló béèrè náà.
Ẹbí mẹ́ta. Ó àwọn ìjì náà ti bẹ̀rẹ̀. Ẹ ń pè wọ́n ní sí. Wọ́n lọ bí comment section. Wọ́n sì lọ rí sọ fún ara wọn. A ní pé ìwà ìkísí náà lámọ̀ gbéra torí táwà tó dé gbòrò ti wáyé ní wákàtí 2. Afáwọn sì wá rí gbé bóyá ti bí sí báyìí. Ó dá àwọn tí wọ́n kọ́mẹ́ntì nǹkan máa retí pé ẹni náà bọ̀ wá respond sáwọn lórí kọ́mẹ́ntì. Ẹ̀yẹn bá ti respond sí yóò gbé kíní wọn fún wọn. Tán bá ti wá rí kan ṣe síbẹ̀. Abẹ́lọ́bọ̀ Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.